Alhaji Dauda Àkànmú Epo Àkàrà, nígbà àwọn jáàmù onílù wọn kan kú, wọ́n sì fi ṣe rẹ́kọ̀dù. Alhaji Kollington Àyìnlá, ilé jóná. Wọ́n ní ilé ló jóná, agbára ò jóná. Alhaji Sikiru Ayinde Barrister, àwọn náà ní ọlá láúlà ni nígbà tí iná ń jó. Ẹ̀yin gẹ́gẹ́ bí onífújì, èwo ló ti ṣẹlẹ̀ sẹ́yìn rí? Ṣé ẹ jáàmù ni àbí ilé jóná?
Ohun tójú rí ẹnu ò lè sọ, ṣùgbọ́n kẹ́nu ó sọ̀rọ̀ láyé àṣemọ́ ohun tójú rí.
Bẹ́ẹ̀ni.
Tójú bá rí bẹ́nu bá sọ, àánú ayé àṣeyàn, àánú ènìyàn àṣeyàn. Ojú mi ti rí, ojú mi mà rí o, ṣùgbọ́n gbogbo ohun tójú rí ó padà já síre fún mi, lèmi ṣe ń dúpẹ́. Èèyàn á jẹ́ kò ní rí, kò ní jẹ́ nǹkan kan ni o. Ọjọ́ kan ṣoṣo ni mọ́tò mẹ́ta jóná fún mi, March 23 ní 1983. Lọ́jọ́ kan ṣoṣo ni mọ́tò mẹ́ta jóná. Olórin kan náà ló ń bá mi jà ńgbà yẹn, mi ò dẹ̀ mọ̀ tó ń bá mi jà fún. Ó dẹ̀ pè mí, ó ní ẹ fẹ́ lọ sí rẹ́kọ̀dù, ẹ bá lọ sí rẹ́kọ̀dù, mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta máa jóná. Ìgbà tá à ń lọ sílé, mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta jóná o.
Alhaji Adisa Owala.
Mò ń jẹ́.
Ṣé ò sí tó ṣe pé oògùn sábà wọ́pọ̀ nínú iṣẹ́ fújì? Àjàjà tẹ bá ti ẹ̀rọ ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dìde, níṣe lẹ́ máa ń ṣàṣírú wọn, bírú wọn bá lò dééré, bó bá fẹ́ yanu kọrin, làwọn ò bá yọ lọ̀lọ̀, ìmí ò mọ pọ̀jẹ̀, irinṣẹ́ ìmí ò jóná, wọ́n fi ṣe yín ni.
Àbí?
Kí ló dé? Bó lẹ ti rí kọ́kọ́rọ́ tẹ̀ fi máa ti irinṣẹ́?
Ó mọ̀ ìyá mi lẹ́nu o.
Irú kọ́kọ́rọ́ tó gbélé mọ́tò mẹ́ta tó fi jóná lẹ́ẹ̀kan náà.
Ṣe rí ẹni ṣeré kó máa ṣe lọ, ẹni ṣèkà kó máa ṣe bọ̀, gbogbo ẹ̀ ló lẹ́san níwájú Olúwa. Olórin tó bá ń kọrin tó ń ti ẹgbẹ́ ẹ̀ lóhùn, ọ á bá ń bẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, inú mi dùn pé Alhaji Love Azeez wọn àti ìkú, kọ́lọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Torí tá a bá ń sọ̀rọ̀ onífújì tó sì dàgbà jù ní Nàìjíríà lé ní even lágbàńlá ayé tó lọ́jọ́ lórí jù, Alhaji Love Azeez ni. Ìgbà tí mò ń jíwèrè fún wọn, wọ́n ní ọ̀rẹ́ kan tóun náà ń jíwèrè, wọ́n ń pè ní Hafizu Ajébórí Ọgbọ́n. Ó ti tì mí lóhùn rí iwájú ilé wa gangan, nítorí pé àwọn ìdílé wa, ilé kan, odindi ilé méjì la gbà tí àwa ń gbé. Àwa jáde wéré, Alhaji wa ní àwọn fẹ́ kó lọ kọrin fún àwọn fámílì ẹ̀ lẹ́ni, a ò ní lọ ilé olówó kankan, àwọn fámílì ẹ̀ nìkan rí i pé àwọn bí ọmọ. Ibẹ̀ láti pàdé ọ̀rẹ́ wọn yẹn, ọ̀rẹ́ ni wọ́n, Hafizu Ajébórí Ọgbọ́n, ọmọ pápá òkú láyé gìlà wọn. Ó ti kọrin tiẹ̀, ọmọ tó ń kọrin fóun náà ọ̀rẹ́ ni wá, Kẹ́hìndé. Kẹ́hìndé yẹn ló kọ kọrin, ó kọrin, èmi náà mo bá bẹ̀rẹ̀ sí ní kọrin, bó ṣe rí gbẹ́m nìyẹn, ohùn mi bá lọ, bá ní ah, tí n bá ti ah, bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ló ń bọ́. Bàbá Alhaji Love Azeez dẹ̀ ní oníṣègùn ni wọ́n tí wọ́n gbowó gan. Àwọn náà wá gbé mi lọ sí Ṣàngó Ọ̀tà. Orí igi ni mo sùn fún ọjọ́ 7. Tílẹ̀ bá ti mọ́, wọ́n á tún ní gbé mi bọ́ sílẹ̀, màá tún lọ sùn sílé, ló wá tún dalẹ̀ kóhùn mi tó là. Àwọn tó ń ṣe yẹn, tó bá ń ka àwọn èèyàn tó ń ṣe rere, ẹ̀ lè kà wọ́n papọ̀. Wọ́n àì ṣeun rere. Kólórin má lè proud of olórin ẹgbẹ́ ẹ̀ pé nígbà tí ó ń wá ràn lọ́wọ́ òun lòún di. Ṣé wọ́n ní mo sọ ti Alhaji Rasidi Ayinde ń sìn pé níbi ìrànlọ́wọ́ tó ṣe, even ìlú òyìnbó ti máa kọ́kọ́ lọ nípasẹ̀ Alhaji Rasidi Ayinde ni. Kí ló wá dé, kí là ń wá kiri? Kò yé mi o. Àwọn tó ń ṣe kinní yẹn kò yé mi. Torí èmi àtònífújì tó bá mọ̀ mi, tó bá súnmọ́ mi, yóò máa jẹ́rìí mi tó bá ti ń wo sẹ́yìn ní Drive TV, á máa sọ pé ah, nǹkan tá Àdìsá Owala sọ yẹn nígbà tí èmi mọ̀, nǹkan tó ṣe fún mi lélẹ́yìí, nǹkan tó ṣe fún mi lélẹ́yìí. Mo dẹ̀ ti ń jẹ èrè àwọn nǹkan yẹn, nítorí pé ìgbà tí ọmọ mi náà bẹ̀rẹ̀ iṣẹ́ orin, àwọn tí wọ́n jẹ́ ìràwọ̀ ní Nàìjíríà tí wọ́n jọ pàdé níbi iṣẹ́ kan tó lọ ṣe, Nigeria World Music tí wọ́n ṣe, táwọn Nigeria Brewery ṣe, ọmọ mi náà wà nú àwọn tó jọ ṣe díje yẹn.
Wọ́n invite Alabi Pasuma, Alhaji Sefiu Alao. Alhaji Alabi Pasuma, ọmọ mi lọ bá ó kí i pé òun lọ́mọ Àdìsá wà lọ́nà. Ah, ṣe ló bu owó lápò dẹ̀ kó fún un, kò tiẹ̀ ká. Bẹ́ẹ̀ làlájì Saheed Òṣùpá, bẹ́ẹ̀ làlájì Sefiu Alao. Sẹ́mi ò ti jẹ nǹkan tí mò ń ṣe? Èmi ìmọ̀ àwọn tí wọ́n ń ṣe aburú yẹn, nǹkan tí wọ́n ń rí níbi aburú tó ń ṣe o. Kálukú á jèrè iṣẹ́ tó bá ṣe. Ẹni tó bá lọ́mọ lọ́mọ lòun máa bá tiẹ̀ jẹ́. Definitely ọmọ tiẹ̀ náà pàdé ẹni tó máa bá tiẹ̀ jẹ́. Ìgbàgbọ́ mi nìyẹn.
Ǹjẹ́ yín àti Alhaji Wasiu Ayinde máa pàdé, àti pé tẹ́ ẹ bá pàdé, ṣé máa gbé fún yín?
Ah, because kò sí bí ẹlẹ́dàá ẹ̀ wà ń bí a dàpọ̀ dáadáa. Nígbà tí Alhaji Wasiu tí ó fẹ́ jẹ president PMAN ní Abakaliki láti lọ dìbò nígbà yẹn, tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí oyè yẹn jẹ. Immediately tálájì Wasiu padà dé Èkó ló organize àwọn kan kó máa coordinate gbogbo state káàkiri láti dá FUMAN sílẹ̀, tó túmọ̀ sí pé àjọ dá FUMAN sílẹ̀, ṣùgbọ́n òun ló ṣàgbọ́dẹ gbà ẹ̀ tó dá sílẹ̀, tó sanwó registration pé a máa register FUMAN ní tí PMAN bá wà, FUMAN náà wà bọ̀ under umbrella náà ni FUMAN sì jẹ́ o. Nínú national exco náà lèmi náà dẹ̀ wà, torí mi ní second vice president FUMAN ní Nàìjíríà káàkiri àgbáńlá ayé pàpà. So aláṣepọ̀ dáadáa, àmọ́ lọ sílé Alhaji Wasiu lọ sí meeting, bóyá àgbà tó wà lọ́kọ́ta ni, bóyá àgbà tó wà níjẹ̀bú sí, láṣepọ̀ dáadáa láti kò mi ò lè sọ ìgbà tí mo sùn sílé ẹ̀ tí meeting bá wá, tá a bá wá ṣe meeting tílẹ̀ bá ṣú, a ní ẹ̀mí ní fẹ́ kẹ́ lọ sí hotel, ìbílẹ̀ máa sùn. So kò sí jà, kò síta láàrin wa. A ti kọrin pẹ̀lú olóògbé Àyìnlá Ọmọwúrà ní Abẹ́òkúta ìgbà tí ọba Lípẹ́dé joyè. Ibẹ̀ yẹn ni Àyìnlá jí Àyìnlá Ọmọwúrà náà ti mọ̀ mí. Wọ́n máa ń pè mí ní Sùnmọ́là. Wọ́n máa ń invite mi látàgègè lọ sí Abẹ́òkúta, màá lọ ọjọ́ mẹ́rin mẹ́ta nílé wọn.
Àyìnlá Ọmọwúrà ń fèdè Ẹ̀gbá pè yín.
Bẹ́ẹ̀ ni, Sùnmọ́là náà máa ń pè mí. Wọ́n fẹ́ràn mi gan. Wọ́n fẹ́ràn mi gan. Ìgbà tí mo lọ bá wọn pé a ti ń lọ sílùú wa, wọ́n wá ní, ah, Sùnmọ́là, ó máa fi Èkó sílẹ̀. Mo ní bàbá, mo ti ń lọ. Wọ́n wá gbé mi láti Abẹ́òkúta pẹ̀lú dánfó wọn tó ń lò nígbà yẹn, dánfó blue. Wọ́n wá sọ fún bàbá mi pé àwọn làwọn máa ràn wá lọ́wọ́ kó ẹrù wá sílẹ̀ ni wọ́n fún wa ní dírẹ́fà, wọ́n bá wa kó ẹrù wá síbí. Tó túmọ̀ sí pé àti kékeré ni Ọlọ́run ti tò mí wọ́n àwọn olórin àgbà. Gbogbo wọn náà dẹ̀ máa ń ṣàdúrà fún mi. Àdúrà yẹn ló wá ń ṣe títí dèní.
Ẹ ṣeun.
Bí ìgbésí ayé mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn mà.
Ẹ ṣeun.
Sà.
Alhaji, Látìgbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí n bá kà yóò tó ẹ̀mẹ́ta tẹ́ ẹ ti dárúkọ Alhaji Sikiru Ayinde Barrister, ẹ̀ dákọ̀ Kollington tí ò sí.
Sà. À ń sọ nípa founder Fuji music ni. Bàbá Kollington, bàbá wa náà jẹ́ nípínlẹ̀ Kwara, pàápàá jùlọ bàbá tí mo yàn láàyò ni wọ́n. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ tí à ń sọ ló ń jẹ mọ́ ti bàbá wa Sikiru Ayinde Barrister. Tí ẹ bá bí mi, tí ẹ ò bá bí mi, màá sọ̀rọ̀ nípa Alhaji Kollington. Torí tálájì Barrister bá ṣe rẹ́kọ̀dù kan, kò ní pẹ́ tálájì Kollington náà ṣe rẹ́kọ̀dù kan tó jẹ́ pọ̀rọ̀ wọn fẹ́ máa ń papọ̀ mọ́ra wọn. Lè kẹ̀yìn sí bàbá wa bàbá Kollington. Àwọn náà sì kù ní aṣíwájú onífújì káàkiri àgbáńlá ayé lénìí tí a ò rí nọ́mbà 1 mi lẹ́yìn wọn. Èmi tó lẹ́nu tó lè kẹ̀yìn sí bàbá Kollington, bàbá mi ni wọ́n. Ọjọ́ tí mò ń jọba, àwọn ni bàbá ọba lọ́jọ́ náà. Kọ́lọ́run jẹ́ ká túbọ̀ rí bàbá pẹ́.
Àmín.
Ọ̀rọ̀ tá à ń sọ, tí a jọ ń sọ, ó ń jẹ mọ́rọ̀ bàbá wa Síkírù ni. Bàbá mi sì l'Alhaji Kollington o. Àwọn ọmọ wọn gan mọ́, bàbá máa ń sọ fún wọn pé àkọ́bí àwọn nìyẹn o, tó máa ń sọ fún àwọn ọmọ wọn. Even lálágbàdo, wọ́n fún mi ní kí yàrá kan tí n bá ti dé ńgbà yẹn tí máa ń dé síbẹ̀.
Ẹ̀yin náà lẹ sọ ní ìsìn pé a sọ̀rọ̀ tó jẹ mọ́ ti Kollington, ẹ jẹ́ àwa sọ̀rọ̀ tó jẹ mọ́ ti Kollington.
Má dá yín lóhùn.
Ẹ kíyèsí àárín Alhaji Rasaki Àyìnlá Kollington àti Wàsíù Àyìndé, ẹ rí i pé àárín wọn ò ṣe dáadáa ni.
Bẹ́ẹ̀
Kò wọ̀.
Kò wọ̀, bẹ́ẹ̀ ni. Ṣe rí Alhaji Wàsíù ni mo fẹ́ kí àwọn ayé bá sọ̀rọ̀ dáadáa. Ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ni o. Gbogbo wa la mọ̀ pé Alhaji Rasaq Kollington Àyìnlá, bàbá ní bàbá Kébé ní Kwara, pé ọ̀rẹ́ tímọ́tímọ́ Barrister ni wọ́n.
Bàbá wa Barrister kẹ̀dẹ̀rẹ́ ni bàbá Alhaji Wasiu Ayinde. So ẹni tó bá ti jọ́rẹ̀ẹ́ bàbá èèyàn, bàbá èèyàn ni o. Gbogbo nǹkan tó bá wù kó lè ṣẹlẹ̀ láàárín wọn, ńṣe ló yẹ kí Alhaji Wasiu mọ̀ wípé, "Ah, bàbá mi dẹ̀ lẹ́ni yìí o, bàbá mi dẹ̀ lẹ́ni yìí o, kò yẹ kí n sọ̀rọ̀ o." Téèyàn méjì bá ní gbólóhùn asọ̀ tí wọ́n ń jà, ẹnìkan ò lè jẹ̀bi tán, ẹnìkan ò lè jàre tán. Kódà pàápàá ẹ̀bi lè wá látọ̀dọ̀ bàbá sọ́mọ, ọmọ náà ló máa bẹ bàbá.
Alhaji Ọ̀wàlà.
Má.
Ẹ̀yin onífújì, ẹ máa ń yan fàǹfà láàyò lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé ká sọ pé ifá tí ó jáde lójú ọpọ́n fún yín òun ni fàǹfà tí àwọn èèyàn fi máa ń sábà gbórúkọ yín, tí wàhálà kan bá ti ń tutù báyìí, ẹ kàn tún gbọ́ pé kinní kan àti kinní kan wọ́n ti ṣe? Ẹ mọ̀ọ́mọ̀ jókòó sọ́nù pàdé yín ni pé ìwọ àti lágbájá ẹ lọ́ọ́ fàájà.
Tàbí ẹ jẹ́ àdalẹ̀ rú.
Ẹ jẹ́ àdalẹ̀ rú káwọn èèyàn ó lè mọ̀ pa tú wà.
Gbogbo ẹ̀kọ́ la ṣe ń jà, kì í ṣe gbogbo ẹ̀ níjà. Strategies ni ẹlòmíì máa ń ṣe pẹ̀lú kẹ́ni ẹ kọ́ máa ṣe èrè. Then àwọn fans wa ló máa ń dá ètò pọ̀ lẹ̀ o. Ó wá depend irú ọpọlọ tí Ọlọ́run bá fẹ́ni tí wọ́n ń sọ̀rọ̀ fún. Tí fans tèmi bá sọ fún mi pé nǹkan báyìí báyìí, èmi náà pẹ̀lú àwọn akọ ẹgbẹ́ mi nígbà tí ìjà Alhaji Kollington pẹ̀lú Alhaji Barrister tó ṣe lé gan, àwa tí a máa ń kọ orin Barrister pẹ̀lú àwọn tó ń kọ orin Kollington, àwa tá a jọ rẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ sọ wá di ọ̀tá. Èmi kẹ̀dẹ̀rẹ́ lẹ́yìn, èmi ò wọ́n ṣe máa ń kọrin èébú, mi ò mọ orin èébú kọ. Tó bá kúrò lágbo èèyàn kan a máa ń pè ní Majesta Alhaji Mansur Ayinla, wọ́n ní àwọn tí fẹ́ẹ́ bú ẹ pa, ẹ bá gbọ́ nǹkan tó ń sọ kíni kan, wọ́n á rò pé wọ́n á dẹ̀ máa hó lágbo ẹni tí a bá ti tó ń bú èébú nígbà yẹn. Àwa ò dẹ̀ mọ̀ èébú bú, àwa máa kọrin tiwa, wọn bá owó tọ́lọ̀ ńlá máa pa. Àwọn fáǹsì wa máa ń dá ètò pọ̀, ìmíì a máa fi ń ṣètajà, ìmíì wà tó máa ń jẹ́jà gangan. Àní kì í sọrin fújì nìkan kan ní nìkan ló máa ń dá wàhálà sílẹ̀, torí pé fújì pọ̀ ni, àwọn olórin tó kù náà máa ń jà. Bàbá wa King Sunny Adé, bàbá wa Obey, ṣe é gbọ́ nígbà kan tí bàbá King Sunny Adé sọ pé tí Obey bá ń kọrin wọn ní Sunny ló ń bá wí. Kò sí kí kó má rí bẹ́ẹ̀. Àwọn kan náà lọ tó ń náwó fún A, náà náwó fún B, náwó fún C. So tí olórin kan bá rí pé fáǹsì òun lọ ságbo èèyàn kan, ó lè nílara kó bẹ̀rẹ̀ sí ní máa pòwe. But fújì pọ̀, onífújì 10 lè wà ní street kan, tí even ní close onífújì 10 lè wà ń bẹ̀, torí pé àwa pọ̀, ẹni tí wá ṣe hàn, kò sólórin tí kì í jà látàyé àti ìgbà tó ti pẹ́ náà tí máa ń kọrin búra wọn.
Bàbá ni Kollington Àyìnlá jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní Alhaja Salawa Abeni, wọ́n lọ́kọ tọ́fẹ̀, wọ́n ní àwọn kan ya ọkọ ń ya lò lọ́wọ́ àwọn ni àwọn sì lọ́kọ rẹ̀.
Àyálò.
Ṣé bàbá yín ò mọ̀ kọjá yìí?
Ẹni bá tó pa fìlẹ̀ Ọlọ́run máa ń gbé sí lábẹ́ ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ nǹkan tí bàbá sọ yẹn, ṣùgbọ́n nítorí pé bàbá tóbi, ta ló mọ̀ sọ pé gúngún wọn ò pọ́n mọ́ re? Tó bá sọ wọ́n tó sọ ẹ̀ rí pẹ́ni tó dẹ̀ bá sọ̀rọ̀ náà ò sọ pé àwọn ajá, nítorí pẹ́ni tó bímọ fún níjọ́ ẹ̀gbọ́n àlẹ́ ẹni lọ o. Ọlọ́mọ ẹni ìyàwó ẹni ni o, táyé ò sì parẹ́. Ọmọ ẹ wọ́n á jọ pàdé lórí ọmọ, wọ́n á jọ sọ̀rọ̀ lórí ọmọ ara wọn. Nǹkan tí bàbá sọ tó fi sọ̀rọ̀ nìyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ ìyàwó èèyàn tó bímọ fún èèyàn, ó sì yá lóní. Gbogbo ẹni tó bá fẹ́ ìyàwó tó bímọ fún èèyàn, ẹni yẹn dẹ̀ yá, ó sì yá ẹni yẹn lóní, torí bó lọ bó bọ̀, ìyá ọmọ ẹ̀ sí ni, yóò dẹ̀ kí bàbá ọmọ ẹ̀. Nǹkan tèmi rí nìyẹn. Mo ti débi tí mi ò gbọ́dọ̀ gbé gúngún lójú, mo ti débi tí mi ò gbọ́dọ̀ poropọ̀ máa láǹgẹ̀ mọ́. Àgbẹ̀ ló lòun ò fẹ́ taró, ìyá apá ẹ̀ afáyá. Àlùkò ló lòun ò fẹ́ tó sùn o, ìyá apá ẹ̀ afáyá. Lékeléké Lọ́lọ́run ò fẹ́ tẹ̀ fún ìyá apá rẹ̀ afáyá.
Ẹ ní bí ọdún díẹ̀ sẹ́yìn, Alhaji, ẹ ṣe ìnáwó kan tẹ́ pé Alhaji Wasiu Alabi Pasuma, Paso wá play fún yín. Ẹ ń ṣe ká gbà pé nínú àwọn ṣàwáwù rẹ̀, Paso lẹ fẹ́ràn jù?
Sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ti dé o.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Ojúre làámú wowó, ojúre làámú wò lẹ̀kẹ̀ ọrùn, mọ̀rìnmọ̀rìn là á sọ̀rọ̀ oyin. Gbogbo ojú tó ń wò wá lónìí, ire yín àárọ̀, Ọlọ́run mọ́dàdúró dọ̀sán, ìtọ́jú ẹ̀ tọ̀sán mọ́sọ́dìrọ̀lẹ́.
Àṣẹ.
Ẹ wá rí ire tàṣálẹ́, Ọlọ́run kó ṣàánú kó má jẹ́ kó bá wa ní kòtò.
Àṣẹ.
Kárówó ṣayé ká sì tún rí ẹ̀mí gígùn ló gba tiwa. Ẹ ti gbọ́ ká tó gbọ́, ẹ ti mọ̀ ká tó mọ̀. Ohun ojú rí Drive TV podcast ló tún wọlé kúlẹ̀ o. Mo nígbàgbọ́ pé a bá yín dáadáa. Bọ́lájí Sànúsì ló kọ mi, Ìyálóde Àjáwá.
Ọpẹ́ olóore àdáǹdá tán, ìyìn fọlọ́dùmarè ọba tó tún mú kí ojúmọ́ ire mọ́ wa lọ́jọ́ tòní. Gbogbo ibi tẹ́ ti ń wò wá pátápátá, ibi ò ní bá yín o. Orúkọ mi ò yí padà, Ìyálòde ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi ní Ìyálòde tìlú Àjáwá, èmi ikọ̀ náà lè máa ń pè ń ya Fáṣọlá. Ẹ Bọ́lájí Sànúsí.
Ohun ojú rí ẹnu ò ní lè ròyìn tán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a gbìyànjú, ọmọ ọkọ wa yóò ṣèwọ̀n tó lè ṣe.
Bẹ́ẹ̀ni.
A ti mú àlejò pàtàkì wá sójú wòran yín, ẹni tí ẹ̀ ń fẹ́ tẹ́ ti ń gbọ́ ti pẹ́ ni. Àgbà olórin fújì nílẹ̀ yìí, akọmọ́kọ̀tàná alóyin lóhùn, ẹ̀yin ẹni ọba mọ fújì dáadáa tó sì fìdí sọ́nà apá ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ìlú Ìlọrin. Ẹ̀yin ẹni tí à ń wí bí a ti lọ rèé túlé kàn wọ́n nìyẹn. Alhaji, kí ẹ fi orin kí àwọn èèyàn tó ń wò yín káàkiri àgbáńlá ayé, nínú ẹ̀ náà ní kẹ́ ẹ ti dárúkọ yín. Bismillah.
Ọmọ Nàìjíríà, mú kí yín o, a ó ṣe pípọ̀ ọdún láyé, torí pé mi gangan làdìsá ò wà là. Ẹ má fojú pòjó, ẹ má fojú pòjó mi, ọ̀lẹ lójó, èèyàn lójó, òjò sani wá wá ọbẹ̀ nìkan sọ̀tá, ẹni jírí ló ń pa, ẹ má torí mi jìjà lára.
Alhaji ní a máa torí àwọn jìjà lára. Ẹ Alhaji Àdìsá Ọ̀wàlà.
Oúnjẹ.
Ẹ ọmọ ìlú wo nìyí?
A bí mi ní Ìlọrin, Ìlọrin tiwa ní Gèrè Alimi. Bàbá mi a bí wọn nílọrin, màmá mi a bí wọn nílọrin, tó túmọ̀ sí pé Ìlọrin gangan ni mí.
Ẹ Alhaji Àdìsá Ọ̀wàlà, bí a bá bí ni.
Mò ń jẹ́.
Ọ̀wàlà Ọ̀wàlà yìí, ṣé súná yín lọ̀wàlà?
Orúkọ tèmi gangan tí a sọ mí ni Abọ́lájí Ismaila Àdìsá. Ṣùgbọ́n nígbà tí mò ń bá iṣẹ́ orin lọ, ìṣẹ́jú kan ní Ọ̀wàlà yẹn kàn wọ orúkọ mi tó fi di ọjọ́ ìní. Tí a bá ń bọ̀rọ̀ lọ, màá sọ bó ṣe rí.
Tí Ọ̀wàlà fi bo àwọn orúkọ yòókù mọ́lẹ̀.
Abẹ́ẹ̀ rí.
Alhaji Àdìsá Ọ̀wàlà.
Mò ń jẹ́ mà.
Kí ni nǹkan tí ẹ ṣe tí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ nílùú Ìlọrin, tán fi foyè dá yín lọ́lá?
Ẹ ṣé. Àwọn àgbààgbà máa ń sọ pé orí tó máa dádé, inú agogo idẹ ló ti ń wá. Ọrùn tó máa lè jìgbà lẹ̀kẹ̀, inú agogo idẹ náà ló ti ń wà. Ìbàdí tó bá máa lo mọ́sáàjì, á tan idẹ yìnrìn ni. Bàbá wa Alhaji Jaigbade Alao, tí wọ́n jẹ́ àkọ́kọ́ ọba olórin ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n fún wọn ní láwàní nílé Álímì, àwọn náà kú. Èmi gẹ́gẹ́ bí PMAN governor nípínlẹ̀ Kwara ni mo kó àwọn olórin àti mọ̀lẹ́bí bàbá Jaigbade sòdí Tí a lọ kí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin, ṣéèwù ṣéèwù ṣéèwù.
Ṣéwù. Ṣéwù. Ṣéwù.
Wallahu yasmika minan nas la tahafu daraka wala tasa wala haula wala quwwata illa billahi ilà aliyamam inshallah. Tí olóyè ọba kan bá ti kú, tẹ bá ṣènáwó òkú yẹn tán lọ́jọ́ 8, ẹ ní láti lọ kí bàbá sílé. Ni mo ṣe kó àwọn olórin àti ẹbí mọ̀lẹ́bí ọba àná, ìyẹn ọba olórin tàná, sòdí, tí a sì lọ kí bàbá. Ìgbà tá a lọ kí bàbá, bá ṣe déwájú bàbá ni bàbá kí wa, wọ́n ṣàdúrà fún wa. Bàbá wa wò mí pé, Àdìsá Ọ̀wàlà, ìwọ ni gómìnà àwọn olórin nípínlẹ̀ Kwara. Bí bàbá ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́jọ́ náà nìyẹn. Ó wàá kọrin fún mi. Ìyàlẹ́nu tí mo kàn rí ni pé orin tí mo kọ lọ́jọ́ yẹn kì í ṣe nǹkan tí mo rò, mi ì gbọ́ rí níbì kankan, ṣùgbọ́n orin yẹn wá jẹ́ orin tó fa tí ìlú Ìlọrin ṣe, tí ìlú Ìlọrin ṣe tẹ̀dó. Kíní yẹn wá wú ọba wa lórí pé à wọ́n kàn ń wò mí báyìí, bàbá kàn ń wò mí. Wọ́n wá pe àwọn ẹmẹ̀wà wọn pé ṣé ẹ rí i pé ọba orin tó kú eléyìí yẹ lọ́ba orin, torí pé orin tó kọ yìí, ìtàn tó tẹ̀lé Álímì dúró ni. A ò wá mọ ẹni tó fún nítàn. Bàbá tún bí mi, ibo ni mo ti gbọ́ tàn yẹn? Mo ní bàbá, Ọlọ́run Elédùmarè dẹ̀ gbọ́ o, mi ò gbọ́ rí níbì kankan tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, mi ò gbọ́ rí. Ọlọ́run kàn gbé wá nígbà tó jẹ́ pé ń ṣe lóhun Ọlọ́run láti fi mí ṣe ọba àwọn olórin. Orin yẹn ló dùn mọ́ bàbá tí wọ́n ṣe ní àfi ẹ ṣe ọba orin láti ní lọ. Bí orin yẹn ṣe lọ lélẹ́yìí. Àwọn ènìyàn mẹ́ta kan wà tán wá láti ìlú Mẹ́kà. Mo láwọn ènìyàn mẹ́ta kan wà tán wá láti ìlú Mẹ́kà. Àwọn èèyàn mẹ́ta tí mo wí yẹn, ìdílé ànábì náà ti wá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí yẹn, ìdílé ànábì náà ti wá. Wọ́n wá sí Nàìjíríà láti wá tún Nàìjíríà ṣe. Tán wá sí Nàìjíríà láti wá tún Nàìjíríà ṣe. Danfodi ò dúró sí Sokoto. Danfodi ò dúró sí Sokoto. Ọba Gbẹ́ndú dúró sí Gbẹ́ndú. Ọba Gbẹ́ndú dúró sí Gbẹ́ndú. Sẹ́rí Ṣéhù Álímì, àwọn náà wá sí Ìlọrin. Sẹ́rí Ṣéhù Álímì, ìyẹn náà wá sí Ìlọrin. Bàbá kan ní eléyìí táwọn tó ń gbọ́ yìí ó tún dùn mọ́ àwọn o. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe sọ mí di ọba orin ní Ìlọrin, Kwara lápapọ̀.
Lédè kúkúrú, Alhaji Ọ̀wàlà, ẹ̀yin olóyè Emir Ìlọrin nìyín báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè tèmi fẹ́ béèrè, ẹ jẹ́ ká wọnú orin gangan lọ. Tí a bá bí ni, ó tó ọdún mélòó báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré fújì?
Ọlọ́run Elédùmarè, ọpẹ́ yẹ o, torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti mu. Kí ṣe bí fújì lèmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Láti ayé ìgbà tán ti ń jí wéré ni mo ti wà lẹ́nu iṣẹ́ orin, nítorí pé a bí mi sínú iṣẹ́ ìlù lílù ni. Bàbá mi Bọ́lájí, ìlù náà ń lù. Láti kékeré tí mo ti wá ń dàgbà díẹ̀díẹ̀ ni mo ti ń bá wọn lọ sí òde ìlù, nítorí pé nílé tiwa, tó even tó bá fẹ́ jẹ́, àwọn Yorùbá máa ń sọ pé tó bá ka mi títí, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ́, o kọ́kọ́ mọ̀ wàá ṣiṣẹ́ ìlù nílé tiwa. Àti bí ìlù yẹn ni mo ti rí i pé ọmọ yìí, àfàìmọ̀ kó má jẹ́ orin ló máa kọ o. Tí mo bá tẹ̀lé wọn sóde ìlù lílù, orin lèmi máa ń kọ. Tí mo bá ń lùlù, màá tún máa kọrin lẹ́nu. 1968 ni bàbá mi wá pè mí pé Ismaila, àwọn rí i pé kódà báwọn rán ẹ níṣẹ́, wàá máa kọrin, wàá máa kọrin. Látẹ̀ní lọ, mo ṣe yọ̀ǹda fún ẹ pé kó o máa kọrin, Ọlọ́run á fàlùbáríkà sí i. Bó ṣe wá jẹ́ kan lọ́wọ́ mi, ìwà dirúdigba láì mọ̀ pé Bàbá tó ń bá mi sọ̀rọ̀ yẹn ní on the 20th of November, ó máa kú ní 21. Bó ṣe dọjọ́ kejì bí a ṣe jí bàbá tí bàbá ò sọ̀rọ̀ mọ́ nìyẹn o. Kọ́lọ́run kó bá mi foríjì bàbá mi Bọ́lájí Jímọ̀.
Àmín yàlá.
Èmi nìkan yìí náà ló dẹ̀ fi sílẹ̀. Láti gbà yẹn, láti 1968 yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ pé orin ni máa kọ, orin ni máa kọ. Nígbà tí bàbá mi ti ṣàdúrà fún mi, mo dẹ̀ nígbàgbọ́ pé orin tí mo fẹ́ kọ yìí màá ṣàṣeyọrí nídìí ẹ̀. Ní kékeré mi yẹn náà lọ́lọ́run dẹ̀ ti fi ọgbọ́n sí mi lórí. Mo wá ronú pé gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe láyé ó yẹ kó lọ́gàá. Bàbá kan wá wà nígbà yẹn, bàbá yẹn ti kú, kọ́lọ́run kó bá mi foríjì wọ́n.
Àmín.
A máa ń pè wọ́n ní Alhaji Bàbá Olóbì, Bàbá Muniru, Bàbá ní Pàkátà. Àwọn ni wọ́n ń lèdí orin wéré ní gbogbo ìpínlẹ̀ Kwara nígbà yẹn. Ilé wa ò dẹ̀ jìn síra. Fúnra mi ni mo fara mi lọ sọ́dọ̀ bàbá yẹn pé bàbá, wọ́n ti ń ṣe practice lọ́wọ́ nígbà yẹn ni tí àwa ń pè ní rehearsal. Bí n ṣe wọlé làwọn èèyàn lé ọmọ kékeré, bàbá yẹn ni ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀. Mo wá jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn, mo ní bàbá, mo fẹ́ kọ́ṣẹ́ orin ni. Bàbá ní ọ̀, àwọn ò dẹ̀ gbọ́rú ẹ̀ rí. Kẹ́nìkan wá kó lóun fẹ́ kọ́ṣẹ́ orin. Wọ́n ní ṣẹ́ orin, mo fẹ́ kọ́ṣẹ́ orin. Mo ní bẹ́ẹ̀ ló wù mí. Wọ́n lọ́mọlé wo ni ẹ? Mo ní ọmọlé onílù ní Sàkẹlẹ̀. Mo ní à, àwọn bàbá ẹ̀ ọ̀rẹ́ àwọn ni, ìwọ ló wá múra ẹ wá. Mo ní bẹ́ẹ̀ ni. Ó dáa, Ọlọ́run adé pé lọ́nà ẹ̀ mú sàmí. Nítorí pé àfiṣẹ́ ìran mi bí wọ́n ṣe ń kọrin lọ, lèmi náà ní bàbá, èmi náà lè kọ àwọn orin díẹ̀ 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 kan. Wọ́n ní kí n kọ, mo kọ. Bàbá yẹn ní orin tọmọ yìí ń kọ yìí ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Ibo ló ti ń kọrin tẹ́lẹ̀? Mo ní mo kàn ń kọ náà ni, mo tí ì lọ kọrin níbi kankan, bọ̀ tí mo sá mọ̀ ń kọrin tí bàbá mi bá rán mi ń ṣẹ́, tí mo bá ń lọ sílé kéwú, tí mo bá ń lọ sí school, màá máa kọrin lọ ni. Bàbá yẹn ní ó dà, àwọn ti gbọ́, ọ̀túnla la máa jáde. Ṣé mọ̀ pé orin wéré wọ́n máa ń jáde lọ jí àwọn ọ̀tọ̀ǹkùlú tó ń lọ jí wọn fún sáàrì nílé ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí bàbá yẹn sọ pé ọ̀túnla la máa jáde, àwọn fẹ́ kó wá lórí títì, wọ́n ní kémi máa kọrin lọ. Ní ọlọ́mọge ìṣẹ̀fẹ̀ rí wa ni, tẹ́ bá pàdé wa lókè, ẹ tún lè pàdé wa nísàlẹ̀, ká máa bára wa ṣe. Ṣé mọ̀ pé ìgbà yẹn, ìgbà tó ń sọ pé sàjẹ́ sàjẹ́, mo wá wò pé àti ìgbà yẹn náà ni orin sàjẹ́ ti wà. Mo wá mọ̀ rántí pé orin tá a máa ń kọ ńgbà yẹn tí bàbá yẹn ni a tún máa ń kọrin yẹn. Bọ́ ohun ìdùnnú tí mo rí lọ́jọ́ yẹn ni pé ní ibi tí bàbá yẹn ti lọ jí olówó kan ní sàárì adéwájú lẹ́yìn bàbá tí ṣe mọ̀ pé bí mo ṣe ń kọrin bọ̀ lórí títì yẹn, bàbá yẹn ní kí n máa kọrin kólówó yẹn ṣe jí. Àwọn oníwèrè kan náà wá jáde láti ibì kan, àwọn yẹn wá láti àdúgbò kan tí wọ́n ń pè ní Ìdí Àpẹ́ nílọrin. Àwọn náà lẹ́ni tó ń jí wéré fún wọn, àwọn náà lọ́mọ kékeré kan tóun náà kọrin lórí títì, bọ́ tí ọmọ yẹn kékeré tí wọ́n yẹn ó ga ju èmi lọ, èmi kò ju kékeré báyìí lọ. Lọ́n bá dé bí n pé àwọn ọjà náà wọ́n ti wá sẹ́mọ̀, àwa wọn mú pé tiwa ní Òkè Ìmàle, ó ti di àdúgbò méjì pẹ̀lú ra wọn. Bàbá tó wá nílé tó bàbá olówó yẹn wá ní à, ó yẹ kẹ́ ẹ sọ fún mi pé ń bọ̀, bàbá olóbì yìí kì í wá, olórin kankan ò gbọ́dọ̀ pàdé bàbá olóbì ní ilé ọ̀dọ̀ àwọn. Bàbá olóbì nìkan ló máa ń kọrin fáwọn. Bàbá olóbì wa ní kàn fi wọ́n sílẹ̀. Bàbá yẹn ní kàn fi wọ́n sílẹ̀. Àwọn á wá gbé kọ́ọ̀pù jáde, ẹni tó bá kọrin nínú yín máa gba kọ́ọ̀pù lénìí. Bàbá wa wo ọmọ yẹn pé ọmọ eléyìí kéré ju ọmọ ọmọ àwọn ni ju ọmọ táwọn lè máa bá ṣe ìdíje lọ. Bàbá ní Ismaila Munisa, ìwà àtọmọ ilẹ̀ máa jọ kọrin. Ah, Ọlọ́run ọba ọ̀gá ògo, tó bá ti fẹ́ ṣàánú ẹ̀dá kan á kàn ṣe ni. Àwọn orin tèmi máa ń kọ tí mo máa ń wò pé bóyá mo kàn ń kọ, tí mo máa ń rò pé ṣé bí mo kàn fi ń ṣeré ni. Àwọn orin yẹn ni mo kọ tó ń lùlù sí ni mo kọ, ibẹ̀ ni inspiration yẹn ti ń wá. Mo tún ń kọ àwọn míì. Àwọn elégbè yẹn kàn ń wò mí pé èmi nìkan mò ń dákọrin tó jọ bàbá yẹn lójú ni pé ọmọ yìí nìkan ló ń kọrin ló ń gbègbè.
Mo bá kọ orin 20 ìṣẹ́jú, wọ́n ní káwọn yẹn náà kọ ní 20 ìṣẹ́jú. Mi gìràgìrà ọjà láti wá yẹn làwọn kàn ń ṣe. Mi ò mọ̀ bóyá ọmọ tó kọrin yẹn sì wà láyé títí tìǹà tó rún náà ti di bàbá, but mi lè dá mọ̀ mọ́. Wọ́n ṣàṣe gìràgìrà, wọ́n lógún ìṣẹ́jú wọn báyẹn ni, ah, yóò dàbí ojú ṣáájú ni. Ilé bàbá yẹn dẹ̀ súnmọ́ ọ̀dọ̀ àwọn tó ń wá yẹn ju àwa lọ, ọ̀dọ̀ tí wá jìnnà. Bàbá yẹn ni àwọn tó fẹ́ kẹ́ tún lò ṣẹ́jú mẹ́wàá mẹ́wàá sí i. Ibẹ̀ ni mi ò mọ bí orin yẹn ṣe ń wá, ó wá dàbí ọ̀fọ̀, ó dàbí kíní mi. Mo sára pọ́nlé lọ́jọ́ yẹn bí bàbá yẹn ṣe gbé kọ́ọ̀pù fún mi, ó wá fàdúrà sí i. Orin tó kọ fóun lé nìyí, wàá dirú dìgbà ń bẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mo wá lo ọdún kan lọ́dọ̀ bàbá olóbì yẹn.
Ìyẹn bàbá ń pàkátà.
Bàbá ní pàkátà. Ìgbà tí mo lọ ọdún kan lọ́dọ̀ wọn, mo sì tún jókòó sílé lọ́jọ́ kan nìyẹn pé, ah, ní Nàìjíríà, olú ìlú Nàìjíríà òun lè kó ọjà tó bá dẹ̀ ti tà lẹ́kọ̀ọ́, tó bá dá Amẹ́ríkà ó máa tà.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tí wọ́n ti níra ọjà náà lágbàńlá yé ni mo ṣe ronú. Mo wá sọ fún ẹ̀gbọ́n bàbá mi tí mò ń gbé lọ́dọ̀ wọn tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá pẹ̀lú bàbá mi, àwọn náà ti di aláìsí, pé mo fẹ́ lọ sékòó. Wọ́n ní kí ló fẹ́ lọ ṣe? Mo ní mo fẹ́ lọ kọ́ṣẹ́ orin. Ah, ọ̀dọ̀ bàbá tó wà ń kọ́? Mo ní Ìlọrin nìyẹn. Mo fẹ́ lọ sí Èkó kémi náà máa sọ mo dẹ̀. Bàbá yẹn bá bú sẹ́rìn pé àwọn ò wá lè fi ẹ́ sílẹ̀, ojú kan ẹ̀pà ojú kan èrè táàbúrò àwọn fi sílẹ̀. Tó bá jẹ́ Èkó ló fẹ́ lọ, ibo ló fẹ́ lọ lẹ́kọ̀ọ́? Mo ní èmi ò mọ ibì kankan lẹ́kọ̀ọ́ o. Àwọn aláwọn àbúrò àwọn wọ́n wà ní Agége, kí n jẹ́ ká máa lọ ságége. Ṣé ẹ mọ̀ pé bàbá ló máa mú ọmọ lọ sájò? Nígbà tí Ọlọ́run fẹ́ to ìrìn àjò ayé tèmi, ọmọ ló mú bàbá lọ sí ìrìn àjò, èmi ni mo mú bàbá yẹn lọ sí ìrìn àjò. Àwa dé ibùgbé táwọn àbúrò wọn ń gbé ní, wọ́n ń pè bẹ́ẹ̀ ní ọgbà Kérélé ní Agége. Ibẹ̀ náà ń gbé tán tí wọ́n aṣọ. Ṣé mọ̀ pé ṣé àwa Ìlọrin ká káwú ká kéwú ká dẹ̀ wọ́n aṣọ. Àṣẹ́nu ọgbà yẹn gangan ni Alhaji tó ń pè ní Love Azeez Àdìó Lágége. Ibẹ̀ náà ti ń ṣe rìhásà tiwọn. Àwọn ẹ̀gbọ́n mi náà ń bá wọn ṣeré, wọ́n ń bá wọn ṣiṣẹ́ torí ìgbà kan la máa ń pè léré. Mo sáà rí i pé àwọn ṣe iṣẹ́ aṣọ tán ní nǹkan bíi alẹ́ yẹn nínú àwẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi ò lọ́lé, èmi náà jókòó pẹ̀lú wọn. Wọ́n ní ṣèwọ ni mo lọ́lé ni? À sẹ́yìn tí lọ sílé ni màá dúró pẹ̀lú yín. Àwọn fẹ́ ṣe practice ni. Mo ní practice kí ni? Wọ́n ní practice wéré. À èmi náà máa bá yín ṣe. Sàdédé mo rí ọ̀gá mi Love Azeez náà bá dé sínú ọgbà Akérèlé lọ́jọ́ yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ practice, mo sá ń sọ̀rọ̀. Wọ́n ti ẹ̀kọ́ dé, wọ́n ní ọmọ wo lọmọ kékeré yẹn, jẹ́ kó jáde. Ìgbà yẹn orin sẹ́mọ̀ tẹ́ bá fẹ́ ṣe rìhásà, ẹ ní fẹ́ kéèyàn kọ́kọ́ jókòó tì yín o. Ẹ bóyá ó máa jí yín lórí bóyá ìgbà ṣe rí gbà yẹn pé wọ́n máa ń sọ pé tójú bá dúdú kò jọ ayé ìsìn tó jẹ́ sólórin bá ń rìhásà tá a polórin ẹgbẹ́ ẹ̀ pé jẹ́ bá mi ṣiṣẹ́ yìí kó lè dáa. Àwọn ẹ̀gbọ́n mi wà ní àbúrò àwọn ni ó ṣẹ̀dé láti ìlú òkè ni ẹ̀ wọ́n sà ń kọrin. Ẹni tó tún ń kọrin fún wọn náà tó jẹ́ bí àáfàá fún wọn, àáfàá náà máa ń pẹ́ni tó bá ń kọrin fún báǹdì lẹ́kọ̀ọ́, but Love Azeez náà ní báǹdì yẹn, bí ẹ̀gbọ́n náà lẹ́ni yẹn jẹ́ sí mi. Wọ́n wá ń kọ́ wọn lórin kan because àwẹ̀ ti di 15 káwa tó kúrò nílọrin. Ìgbà tí wọ́n fi dé practice, wọ́n ti ń ṣe rehearsal orin tó fẹ́ fi ṣe competition ní 1969 yẹn.
Níparí àwẹ̀.
Níparí àwẹ̀ tó mọ̀ lọ sí Pen Cinema tí wọ́n á fi ṣe ìdíje Bẹ́ẹ̀ ni, tó máa gbé kọ́ọ̀pù sílẹ̀ fún wọn.
1969.
Wọ́n wá ń kọ́ ẹ̀gbọ́n mi Alhaji Ojúbánirẹ́, kọ́lọ́run kó bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín ya Allah.
Wọ́n wá ń kọ́ wọn ní orin kan, wọ́n sà ń kọ́ wọn. Ẹ̀gbọ́n mi yẹn wọ́n fẹ́ tó bá kú díẹ̀ kan mọ̀. Wọ́n á ní mo ti mọ orin tẹ́ ń kọ́ wọn yẹn. Love Azeez, kí ló ṣe? Ó mọ orin tá à ń kọ́? Mo ní mo mọ̀. Mo ní ṣe bó ti dẹ̀ mẹ́ta ti kọ́, èmi mọ̀. Wọ́n bá ní kí n kọ́. Mo bá ní mo ti débi tí mi ò gbọ́dọ̀ gbé gúngún lójú, mo ti débi tí mi ò gbọ́dọ̀ poropọ̀ máa láǹgẹ̀ mọ́, àgbẹ̀ ló lòun ò fẹ́ taró, ìyá apá ẹ̀ afáyá, àlùkò ló lòun ò fẹ́ tó sùn o, ìyá apá ẹ̀ afáyá.
Lékeléké lọ́lọ́run ò fẹ́ tẹ̀ fún ìyá apá rẹ̀ afáyá. Orin yẹn gùn kó mọ́ gbàsíkò wájú. Mo kọ orin yẹn délẹ̀, ọ̀gá mi kàn sí báyìí sí báyìí, ojú wọn tí ó dàbí káwa ọkùnrin rí obìnrin tó rẹwà. Lójú ọ̀gá mi sáàrùn mọ́ mi pé ah, wọ́n bá ń pè àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n bá wọn lùlù pé ẹ wo, ó dà pọ̀ ọmọ ilé máa lò fún competition o. Ah, àwọn ẹ̀gbọ́n mi ní ah, kò lè ṣeé ṣe o, ọmọ agboolé kan náà ni wá, ó máa dájà sílẹ̀ o. Iṣẹ́ orin gbà yẹn dẹ̀ ní kì í ṣe pé bóyá owó la mọ orin bẹ̀, but kọ́sà sọ pé mi náà ń kọrin, nǹkan tá a fẹ́ nìyẹn. Lẹ́gbọ́n mi yẹn ń gbọ́ sétí pé ẹ máa lé òun, ẹ fàbúrò òun rọ́pò òun, ẹ látọjọ́ ètò òun tún ṣe wàhálà. Gbà tí mo rí pọ́n ó fẹ́ máa dàríyànjiyàn, èmi ti mo ti jáde kúrò ní rìhásà wọn, mo ti wọlé lọ. So làwọn ẹ̀gbọ́n mi wá ní kọ́ jẹ́ ká sì lọ ọdún yẹn bẹ́ẹ̀ la ṣe lọ sí competition yẹn. Èmi dúró gẹ́gẹ́ bí ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, ẹ̀gbọ́n mi yẹn ló kọrin. Ìgbà táwọn àwẹ̀ 1970 máa dé báyìí, èmi ni mo jáde wéré. Ẹ má jẹ́ ń parọ́ tàn yín, mo jẹ́ ọlọ́ọ̀gá mi gan-an, torí tọmọṣẹ́ kan bá lóun lórúkọ jọ̀gá òun lọ, kò wádùúrà nìyẹn. Náà wá ní ọmọ love, ọmọ love, ọmọ love, ọmọ love. Láti bẹ̀rẹ̀ ni ògo mi ti bẹ̀rẹ̀ tí mo gba kọ́ọ̀pù ní 1970, 71, 72, 73. Ìgbà tó máa di 74, mo ní mò ń lọ sí Ìlọrin. Ẹ̀gbọ́n bàbá mi ní òun náà mo tẹ̀lé wá sílùú yìí o, ó lóun lọ, ó ti yá nìyẹn. Mo sì wá sí Ìlọrin. Ìlọrin yẹn, fújì orin tí wéré tí ń di fújì. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé fújì lélẹ́yìí, bàbá wa Barrister, Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àwọn náà ni fújì. Àwọn pẹ̀lú Alhaji Love Six, five and six ni wọ́n. Wọ́n jọ ní báńdì Barrister ni wọ́n jọ dá a sílẹ̀. Wọ́n wà nínú èèyàn tó jẹ́ first set fún Alhaji Barrister nígbà tó ń jí wéré. Wọ́n jọ jí wéré 1967 di àwẹ̀ 15 ni Love Six wá sí Agége tó wọ́n dá tiwọn sílẹ̀. Ìgbà tí mo kúrò ní 74 yẹn, èmi náà ti ń kọ fújì, torí ọ̀gá mi ó wá ó ti sọ mí di àkọ́bí ọmọ ẹ̀. Ọ̀gá mi ò lè lọ síbi kankan mọ́ láì mú mi dání. A ti ń gba iṣẹ́ síta, a ti ń pàdé pẹ̀lú àwọn olórin ńlá, a ti jọ play pẹ̀lú bàbá wa Yusuf Ọlátúnjírí ní Ìtìrẹ́, tí bàbá yẹn tí wọ́n bọ́ òrùka ọwọ́ wọn tí wọ́n fún mi. Wọ́n bá àwọn èèyàn wá ní owó ọmọ yìí kéré, wọ́n ní kí n lọ fi pamọ́. Mo forúkà yẹn pamọ́ títí di nǹkan bíi 85 kí ó tó di pé mi ò rí òrùka yẹn mọ́. Mo máa ń fi hàn àwọn èèyàn ni. A ti kọrin pẹ̀lú olóògbé Àyìnlá Ọmọwúrà ní Abẹ́òkúta ìgbà tí ọba Lípẹ́dé joyè. Ibẹ̀ yẹn ni Àyìnlájí Àyìnlá Ọmọwúrà náà ti mọ̀ mí. Wọ́n máa ń pè mí ní Sùnmọ́là. Wọ́n máa ń invite mi látàgègè lọ sí Abẹ́òkúta, màá lọ ọjọ́ mẹ́rin mẹ́ta nílé wọn.
Àyìnlá Ọmọwúrà ń fèdè Ẹ̀gbá pè yín.
Bẹ́ẹ̀ ni, Sùnmọ́là náà máa ń pè mí. Wọ́n fẹ́ràn mi gan. Wọ́n fẹ́ràn mi gan. Ìgbà tí mo lọ bá wọn pé a ti ń lọ sílùú wa, wọ́n wá ní, "Ah, Sùnmọ́là, ó máa fi Èkó sílẹ̀." Mo ní, "Bàbá, mo ti ń lọ." Wọ́n wá gbé mi láti Abẹ́òkúta pẹ̀lú dánfó wọn tó ń lò nígbà yẹn, dánfó blue. Wọ́n wá sọ fún bàbá mi pé àwọn làwọn máa ràn wá lọ́wọ́ kó ẹrù wá sílẹ̀ ni. Wọ́n fún wa ní dírẹ́fà, wọ́n bá wa kó ẹrù wá síbí. Tó túmọ̀ sí pé àti kékeré ni Ọlọ́run ti tò mí wọ́n àwọn olórin àgbà. Gbogbo wọn náà dẹ̀ máa ń ṣàdúrà fún mi. Àdúrà yẹn ló wá ń ṣe títí dèní.
Ẹ ṣeun.
Bí ìgbésí ayé mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn mà.
Ẹ ṣeun.
Sà.
Alihamdulilayi.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhaji, nínú iṣẹ́ Fuji, láàrin ẹ̀yin àti K1 The Ultimate, tálàgbà?
Mà. Ah, Alhaji Wasiu náà mọ̀. Environment ló ń tẹ̀ lára tí wọ́n àti destiny tí ẹnì kọ̀ọ̀kan gbé wá sáyé, tó túmọ̀ sí pé bóun ṣe yàn ni ó mọ̀ nípa Àdìsá Ọ̀wàlà dáadáa, tí kìí ṣe pé a fi ń jẹ́jú èèyàn. Ó mọ̀ pé mi ì sọ ọmọ kékeré nínú orin, mi ì tún sọ ọmọ kékeré nínú ayé, mi ì tún sọ ọmọ kékeré lọ́jọ́ orí. So ó sì mọ̀ pé nínú àwọn àgbà olórin làdìsá Ọ̀wàlà jẹ́. Mi ò pera mi lọ́gàá Wàsíù o, but síwájú kí n tẹ̀lé la jẹ́, kémi wà níwájú kó tẹ̀lé mi lẹ́yìn níṣẹ́ orin ní ọ̀rọ̀ èmi àti Alhaji Wasiu. Kódà nígbà tí èmi ti ń Ṣe àṣepọ̀ pẹ̀lú Alhaji Love Assist pẹ̀lú Barrister. Èmi rò pé Wàsíù tí ìdọ́dọ̀ Alhaji Barrister ń gbà yẹn. Nígbà yẹn tálájì Síkírù Àyìndé Barrister tó bá wá sí Ayége, èmi ni máa bá wọn gbé pọ̀sì wọn dání pẹ̀lú àbúrò Love Assist tí wọ́n ń fẹ́, Alhaja Monsura. Ẹgbọ́n tó ń sọ nínú volume 10 pé Alhaja Monsura tó àyà Àyìndé, ẹ̀gbọ́n Monsura tó àyà Àyìndé tó ń kí Love Assist ńgbà yẹn, èmi ni máa gbé pọ̀sì wọn dé inú mọ́tò tí wọ́n bá gbé wá nígbà yẹn. Ṣùgbọ́n bá a ṣe láàrí láàrí, so Wàsíù wà láàyè ẹ̀, and I thank God, gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún Wàsíù yẹn lọ́lọ́run ṣe fẹ́mi náà ní ìlú ti tèmi, because tèmi náà bá kúrò ní Ìlọrin tí mo lọ sẹ́kọ̀ọ́, ta ni kó máa gbógo Kwara State ga? Bó ṣe rí nìyẹn.
Ẹ lórí ìbéèrè tí ìyálóde béèrè tán yìí, ǹjẹ́ ẹ̀yin àti Alhaji Wasiu Ayinde máa pàdé, àti pé tẹ́ ẹ bá pàdé, ṣé máa gbé fún yín?
Ah, because kò sí bí ẹlẹ́dàá ẹ̀ wà ń bí a dàpọ̀ dáadáa. Nígbà tí Alhaji Wasiu tí ó fẹ́ jẹ president PMAN ní Abakaliki láti lọ dìbò nígbà yẹn, tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí oyè yẹn jẹ. Immediately tálájì Wasiu padà dé Èkó ló organize àwọn kan kó máa coordinate gbogbo state káàkiri láti dá FUMAN sílẹ̀, tó túmọ̀ sí pé àjọ dá FUMAN sílẹ̀, ṣùgbọ́n òun ló ṣàgbọ́dẹ̀ gbà ẹ̀ tó dá sílẹ̀, tó sanwó registration pé a máa register FUMAN ní tí PMAN bá wà, FUMAN náà wà bọ̀ under umbrella náà ni FUMAN sì jẹ́ o. Nínú national exco náà lèmi náà dẹ̀ wà, torí mi ní second vice president FUMAN ní Nàìjíríà káàkiri àgbáńlá ayé pàpà. So aláṣepọ̀ dáadáa, àmọ́ lọ sílẹ̀ Alhaji Wasiu lọ sí meeting, bóyá àgbà tó wà lọ́kọ́ta ni, bóyá àgbà tó wà níjẹ̀bú sí, láṣepọ̀ dáadáa láti kò mi ò lè sọ ìgbà tí mo sùn sílé ẹ̀ tí meeting bá wá, tá a bá wá ṣe meeting tílẹ̀ bá ṣú, a ní ẹ̀mí ní fẹ́ kẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì, ìbílẹ̀ máa sùn. So kò sí jà, kò síta láàrin wa, àṣepọ̀ tó dán mọ́ránmọ́rán wà pẹ̀lú wa.
Láàárín ẹ̀yin onífújì, Alhaji, tá a bá wòye dáadáa, ìjà àgbà máa ń sábà wáyé. Kí lẹ rò pé ó ń fà á?
Ṣe rí bí ayé ṣe yé ìkọ̀ọ̀kan wa kò jọra wọn. Kì í ṣe orin fújì nìkan náà tí máa ń jà. Àtìgbà tórin ti wà láyé àtijọ́ ni àwọn olórin ti máa ń jà. Ṣùgbọ́n àwa onífújì, n tó ń jẹ́ kí tiwa pọ̀ ni pé àkọ́kọ́, a máa ń ṣègbéraga síra wa. Ìwọ ò jù mí, èmi ò jù ẹ́. So àwọn èèyàn kì í fẹ́ ń gbà fúnra wọn. Tá a bá lọ wò ó látìgbà tí orin fújì ti bẹ̀rẹ̀, ẹ ò lè gbọ́ ibi tádìsá ò wà lápẹ̀lẹ́ nìkankan ti jà, torí pọ́lọ́run ò dá wa bákan náà. Àti pé nílùú tèmi ti wá, èmi kì í bá olórin jà. Gbogbo àwọn olórin tí mo mọ̀ lẹ́kọ̀ọ́ náà, èmi máa ń wò pé tá a bá jọ jà, kò ní sí àǹfààní àtijọ́ ṣe pọ̀. So àwọn tí wọ́n ń jà yẹn lẹ́sẹ̀ mọ́ lẹ́sẹ̀ kí n rí kémi wà lẹ́yìn ẹnìkan pé bóyá èèyàn kan ló dáa, bóyá èèyàn kan ni ò dáa. Èmi ò rí èèyàn kan tí kò dáa nínú ẹni tó ń kọrin fújì. Ìdí nìyẹn tèmi kì í ṣe jà. Àwọn tó máa ń jà yẹn náà, àwọn náà mọ tó ń rí ń bẹ̀ o. Ṣùgbọ́n èmi rí i pé ìjà yẹn ò lè pé mi torí kò bá àkọsẹ̀jayé ti tèmi mu. Bó sì jẹ́ nìyẹn mà.
Alhaji Dauda Àkànmú Epo Àkàrà, nígbà wọn jáàmù, onílù wọn kan kú, wọ́n sì fi ṣe rẹ́kọ̀dù. Alhaji Kollington Àyìnlá, ilé jóná. Wọ́n ní ilé ló jóná, agbára ò jóná. Alhaji Sikiru Ayinde Barrister, àwọn náà ní ọlá láúlà ni nígbà tí iná ń jó. Ẹ̀yin gẹ́gẹ́ bí onífújì, èwo ló ti ṣẹlẹ̀ sẹ́yìn rí? Ṣé ẹ jáàmù ni àbí ilé jóná?
Ohun tójú rí ẹnu ò lè sọ, ṣùgbọ́n kẹ́nu ó sọ̀rọ̀ láyé àṣemọ́ ohun tójú rí.
Bẹ́ẹ̀ni.
Tójú bá rí bẹ́nu bá sọ, àánú ayé àṣeyàn, àánú ènìyàn àṣeyàn. Ojú mi ti rí, ojú mi mà rí o. Ṣùgbọ́n gbogbo ohun tójú rí ó padà já síre fún mi, lèmi ṣe ń dúpẹ́. Ah, èèyàn á jẹ́ kò ní rí, kò ní jẹ́ nǹkan kan ni o. Ọjọ́ kan ṣoṣo ni mọ́tò mẹ́ta jóná fún mi, March 23 ní 1983. Lọ́jọ́ kan ṣoṣo ni mọ́tò mẹ́ta jóná. Olórin kan náà ló ń bá mi jà ńgbà yẹn. Mi ò dẹ̀ mọ̀ tó ń bá mi jà fún. Ó dẹ̀ pè mí, ó ní Ẹ fẹ́ lọ sí record. Ah, ẹ bá lọ sí record, mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta máa jóná. Káà tí mò ń gùn, coaster tá a fi ń kó àwọn organisation àti mọ́tò tá a fi ń kó ẹrù. Mo á wò, mo sáà rẹ́rìn nítorí pé gbàgbọ́ tèmi mo fi sọ́dọ̀ Ọlọ́run. Wọn á sọ fẹ́ fi iná sí ni lọ́jọ́ náà. Mo kàn kúrò níwájú ẹ̀ torí ẹnìyẹn máa ń mọtí gan. Mo fi pé ọtí ló ń pa á.
Èyí ti rò pọ́tí ni.
Ẹ mo ti rò pọ́tí ló ń pa á. Mo sì kúrò níwájú ẹ̀. A lọ sí record yẹn. Ah, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Bá a ṣe ń darí bọ̀ ńlé, ìlú kan tó ń pè ní Ẹlẹ́ga, ó tún sọ fún wa pé ò ní rí record yẹn ṣe. Ká tó rí record yẹn ṣe tán, torí a lọ change ojú kan sí a ti dárúkọ àwọn olóṣèlú. Sójà kan ló sọ fún mi pé wọ́n máa gbàjọba àwọn olóṣèlú o, àwọn ológun máa wá. Òun fẹ́ kí n jẹ́ kó yà mí lẹ́nu pé kí n lọ record mi yẹn, adẹ̀jọ́ lọ sí ni torí ẹnìyẹn fẹ́ràn mi, kí n lọ change orúkọ àwọn Ṣàgárí, àwọn kìnnì kan tí mo kí n lọ change Buhari àti Díàgbọn ló máa gbàjọba. Mo dẹ̀ mọ̀ pé sójà tó rí ẹni tójú ẹ̀ rí tó rí ẹ̀hẹ́n ni mo ṣe lọ change. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ká tó rí record yẹn ṣe ojú kan, àwa tá a ṣe record ojú àtẹ̀yìn tá ò lójú bíi wákàtí 3 lọ, torí nígbà yẹn kì í ṣe analog la máa ń lò nígbà yẹn, ṣe mọ̀.
Máa dálẹ̀ ní.
Ó dálẹ̀, bó bá tún ṣe mistake ó tún padà, wá padà láti bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀ láti
Bá ṣe ń ṣe lọ, àwọn tó ń lu ìlù fún wa, ẹnìkan, àwọn méjì nínú wọn ò rí lù. Mo wá ní ẹnìkan ọ̀rẹ́ mi nìbàdàn, Alhaji Màjẹ́, Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́.
Àmín.
Mo bá ní kẹ́nìkan, mo bá jáde ní studio, ilé ò jìnnà sí studio tá a ti lọ ṣiṣẹ́, Ìyàndá record náà ń pè bẹ́ẹ̀, ń bá lọ wá. Mo mọ̀ ní problem àwọn tó ń lọ àkówá bá tún ojú record mi ṣe ni. Alhaji Rasidi Ayinde Mèrèǹgè dẹ̀ wà lọ́dọ̀ Màjẹ́ ńgbà yẹn wà ní ọmọ mi àtẹ̀lé lọ bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀.
Kì í ṣe Majesta lè ń sọ.
Bàbá Màjẹ́ Ìbàdàn, òun náà ni Majesta. Ni Alhaji Mèrèǹgè àti ìkejì ẹ̀ náà bá tẹ̀lé mi.
Rasidi Ayinde Mèrèǹgè.
Alhaji Rasidi Ayinde Mèrèǹgè. Ìdí tó fà ní ẹtẹ́mi àti àwọn Alhaji Rasidi ṣe close gan. Ìkíní yẹn sọ wá dọ̀rẹ́ gan. Bó tiẹ̀ jẹ́ pé ọmọlúàbí wà lára Alhaji Rasidi Mèrèǹgè, iṣẹ́ yẹn wá jẹ́ kárẹ́ gan, torí tí n bá ti rí i pé ẹni alátúnṣe iṣẹ́ mi nìyí, mo máa ń pọ́n Alhaji Rasidi lé, ó dẹ̀ máa ń pọ́n mi lé, kọ́lọ́ má jẹ́ kọ́lá tiẹ̀ náà bàjẹ́.
Àmín.
Ìgbà tá à ń lọ sílé, mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta jóná o. Mọ́tò kan ṣoṣo la gbé dání, coaster la gbé dání, sẹ́yìn pa ò lọ lórí iṣẹ́ nìbàdàn. Ọjọ́ Wednesday níṣẹ́ yẹn tá a lọ ṣe record. Bá a ṣe ń bọ̀, ìlú tó ń pè lẹ́lẹ́gà lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ni coaster yẹn ti jóná. Promoter yẹn wá ní, wọ́n wá ní, so àwọn èèyàn kan wà tó máa ń sọ̀rọ̀ tó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀. Promoter yẹn ní kí ni mo rí? Èèyàn kan ló sọ pé mọ́tò mi mẹ́tẹ̀ẹ̀ta máa jóná, ó mì pé káà mi àti mọ́tò ẹrù wa ń jóná lọ́wọ́ ńlé. Ẹnì yẹn wá ní kí ló dé tí mi jẹ́ kóun mọ̀? Mo ní mi ò ní gbàgbọ́ pé yẹn pé òótọ́ lẹ́nu yẹn ń sọ, àṣọ òun lọ́lọ́run ni. Ó ní wọn kì í dákẹ́. Ẹnì yẹn náà padà, olórin lẹ́nì yẹn náà, wọ́n ti wá padà di àfáàǹsì, àwọn náà máa ń pè ní Láúlà onídàádúrà.
Nílùú Ìlọrin.
Ìlọrin náà wà tẹ́lẹ̀ bọ̀, Èkó náà wà ń sìn, ọmọ Òṣogbo ni wọ́n.
Láúlà onídàádúrà yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun ló sàṣìyìn gbà náà.
Dára, àwọn ni promoter.
Ok.
Èèyàn tó sàsí mi yẹn olórin ni, wọ́n máa ń pè ní Ọjọ́mu, ẹnìyẹn náà ti kú. Mi bá ti gbàgbọ́ pé òun ló ṣe, torí nǹkan tí ò bá ṣe òfin ò mọ ògùn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé níṣe ló pè mí pé òun máa jó mọ́tò mi mẹ́tẹ̀ẹ̀ta níná, ló jẹ́ kí n nígbàgbọ́. Kó wá ní ẹ wo ọmọ Nàìjíríà, ọmọ Áfíríkà, gbogbo àgbáńlá yìí, ìrere ni ká máa ṣe o. Tó bá ń ṣe ohun burúkú, ìwọ gan ló padà máa jìyà. Ọ̀gbẹ́ni olórin tí mò ń sọ yìí, promoter yẹn náà ló fẹ́ gbé rẹ́kọ̀dù tiẹ̀ náà jáde. Promoter yẹn wá bínú pé ọjọ́ òun ló ṣe rí lè rẹ́kọ̀dù ẹ̀ ò dẹ̀ ní jáde. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí inú kó bí promoter yẹn nínú awádé lónìí kí n jẹ́ kóun lọ play rẹ́kọ̀dù ọjọ́ mu fún mi. Òun lòun promote ẹ̀, rẹ́kọ̀dù ẹ̀ má má dùn o. Ó la rẹ́kọ̀dù mi times 10. Rẹ́kọ̀dù yẹn má má dùn o. Má yẹn ò release rẹ́kọ̀dù yẹn o. Pé à èèyàn tó lè ba tèèyàn kan jẹ́ báyìí, ó mì pé tóun àti ẹ̀ bá ní issue, Ó mọ bá tòun jẹ́. Kódà ìyẹn ni ò jẹ́ kí olórin yẹn ní rẹ́kọ̀dù láyé tó ṣe kú.
Ìka ọjọ́ kan.
Ìka ọjọ́ kan tó ṣe. Ẹ wá wò, ṣé ẹ mọ̀ pé kò ṣèkà fún mi, ara ẹ̀ ló ṣe fún. Bí kò ṣe sí láyé mọ́ ẹ, wọ́n á sì máa sọ pé ó ṣe rẹ́kọ̀dù báyìí. Torí ẹ̀yìn alákọ̀wé sọ pé record is record forever. Ah, ṣé yẹn, ṣé ojú òrìṣà? Ojú tó bá dẹ̀ rí ibi tí ò fọ́, ire ló máa fi tó kù rí.
tí ò fọ́,
Láti gbà yẹn tọ́lọ́run gbé mi lékè ìṣòro yẹn, ṣẹ̀ṣẹ̀ mọ̀ kéèyàn tó lè rìkọ́fà mọ́tò mẹ́ta àti irinṣẹ́, ah, ó máa le gan, bọ̀ tọ́lọ́run ò jẹ́ kó le. Mo ráàánú gbà. Àti ìgbà yẹn mo dẹ̀ ń ráàánú gbà títí di àkókò yìí ni. Mo ráàánú gbà débi pé ọmọ bíbí inú mi ó wá ń ṣiṣẹ́ tí mò ń ṣe, ó ti tún wá lógo. Ah, sáànú yẹn ò ti gan pọ̀ gan. Ṣé kò pọ̀ sà? Mo ráàánú gbà o. Mo ṣe rí bí yẹn, mo ríre o. Pọ̀ ní fọlọ́run Elédùmarè. Gbogbo ọwọ́ tó ń ṣiṣẹ́ lọ́lọ́run á jẹ́ kó jẹ́. Gbogbo ojú tó bá rí ibi ẹ̀ ríre o.
Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Alhaji Adisa Owala.
Mo ń jẹ́.
Ṣé ò sí tó ṣe pé oògùn sábà wọ́pọ̀ nínú iṣẹ́ fújì? Àjàjà tẹ bá ti ẹ̀rọ ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dìde, níṣe lẹ́ máa ń ṣàṣírú wọn, bírú wọn bá lò dééré, bó bá fẹ́ yanu kọrin, làwọn ò bá yọ lọ̀lọ̀, ìmí ò mọ pọ̀jẹ̀, irinṣẹ́ ìmí ò jóná, wọ́n fi ṣe yín ni.
Àbí?
Kí ló dé? Bó lẹ ti rí kọ́kọ́rọ́ tẹ̀ fi máa ti irinṣẹ́?
Ó mọ̀ ìyá mi lẹ́nu o.
Irú kọ́kọ́rọ́ tó gbélé mọ́tò mẹ́ta tó fi jóná lẹ́ẹ̀kan náà.
Ṣe rí ẹni ṣeré kó máa ṣe lọ, ẹni ṣèkà kó máa ṣe bọ̀, gbogbo ẹ̀ ló lẹ́san níwájú Olúwa. Olórin tó bá ń kọrin tó ń ti ẹgbẹ́ ẹ̀ lóhùn, ọ á bá ń bẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, inú mi dùn pé Alhaji Love Azeez wọn tí kú, kọ́lọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Torí tá a bá ń sọ̀rọ̀ onífújì tó sì dàgbà jù ní Nàìjíríà lé ní even lágbàńlá ayé tó lọ́jọ́ lórí jù, Alhaji Love Azeez ni. Ìgbà tí mò ń jíwèrè fún wọn, wọ́n ní ọ̀rẹ́ kan tóun náà ń jíwèrè, wọ́n ń pè ní Hafizu Ajébórí Ọgbọ́n. Ó ti tì mí lóhùn rí. Iwájú ilé wa gangan, nítorí pé àwọn ìdílé wa, ilé kan, odindi ilé méjì la gbà tí àwa ń gbé. Àwa jáde wéré, Alhaji wa ní ah, àwọn fẹ́ kó lọ kọrin fún àwọn fámílì ẹ̀ lẹ́ni. A ò ní lọ ilé olówó kankan, àwọn fámílì ẹ̀ nìkan rí i pé àwọn bí ọmọ. Ibẹ̀ láti pàdé ọ̀rẹ́ wọn yẹn, ọ̀rẹ́ ni wọ́n, Hafizu Ajébórí Ọgbọ́n, ọmọ pápá òkú láyé gìlà wọn. Ó ti kọrin tiẹ̀, ọmọ tó ń kọrin fóun náà ọ̀rẹ́ ni wá, Kẹ́hìndé. Kẹ́hìndé yẹn ló kọ kọrin, ó kọrin, èmi náà mo bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Bó ṣe rí gbẹ́m nìyẹn, ohùn mi bá lọ, bá ní ah, tí n bá ṣe ah, bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ló ń bọ́. Bàbá Alhaji Love Azeez dẹ̀ ní oníṣègùn ni wọ́n, tí wọ́n gbowó gan. Àwọn náà wá gbé mi lọ sí Ṣàngó Ọ̀tà. Orí igi ni mo sùn fún ọjọ́ 7. Tílẹ̀ bá ti mọ́, wọ́n á tún ní gbé mi bọ́ sílẹ̀, màá tún lọ sùn sílé, ló wá tún dalẹ̀ kóhùn mi tó là. Àwọn tó ń ṣe yẹn, tó bá ń ka àwọn èèyàn tó ń ṣe rere, ẹ̀ lè kà wọ́n papọ̀. Wọ́n àì ṣeun rere. Kólórin má lè proud of olórin ẹgbẹ́ ẹ̀ pé nígbà tí ó ń wá ràn lọ́wọ́ òun lòún di. Ṣé wọ́n ní mo sọ ti Alhaji Rasidi Ayinde ń sìn? Pé níbi ìrànlọ́wọ́ tó ṣe, even ìlú òyìnbó ti máa kọ́kọ́ lọ nípasẹ̀ Alhaji Rasidi Ayinde ni. Kí ló wá dé, kí là ń wá kiri? Kò yé mi o. Àwọn tó ń ṣe kinní yẹn kò yé mi. Torí èmi àtònífújì tó bá mọ̀ mi, tó bá súnmọ́ mi, yóò máa jẹ́rìí mi tó bá ti ń wo sẹ́yìn ní Drive TV, a máa sọ pé ah, nǹkan tá Àdìsá Owala sọ yẹn nígbà tí èmi mọ̀, nǹkan tó ṣe fún mi lélẹ́yìí, nǹkan tó ṣe fún mi lélẹ́yìí. Mo dẹ̀ ti ń jẹ èrè àwọn nǹkan yẹn, nítorí pé ìgbà tí ọmọ mi náà bẹ̀rẹ̀ iṣẹ́ orin, àwọn tí wọ́n jẹ́ ìràwọ̀ ní Nàìjíríà tí wọ́n jọ pàdé níbi iṣẹ́ kan tó lọ ṣe, Nigeria World Music tí wọ́n ṣe, táwọn Nigeria Brewery ṣe, ọmọ mi náà wà nú àwọn tó jọ ṣe díje yẹn. Wọ́n invite Alabi Pasuma, Alhaji Sefiu Alao, Alhaji Alabi Pasuma, ọmọ mi lọ bá ó kí i pé òun lọ́mọ Àdìsá Owala. Ah, Ṣe ló bu owó lápò dẹ̀ kó fún un, kò tiẹ̀ ká. Bẹ́ẹ̀ làlájì Saheed Òṣùpá, bẹ́ẹ̀ làlájì Sefiu Alao. Sẹ́mi ò ti jẹ nǹkan tí mò ń ṣe? Èmi ìmọ̀ àwọn tí wọ́n ń ṣe aburú yẹn, nǹkan tí wọ́n ń rí níbi aburú tó ń ṣe o. Kálukú á jèrè iṣẹ́ tó bá ṣe. Ẹni tó bá lọ́mọ lọ́mọ lòun máa bá tiẹ̀ jẹ́. Definitely ọmọ tiẹ̀ náà pàdé ẹni tó máa bá tiẹ̀ jẹ́. Ìgbàgbọ́ mi nìyẹn.
Ẹ ṣeun. Ẹ Alhaji Adisa Owala, kó tó rí pé a kúrò ní àárín yẹn, bẹ́ẹ̀ ṣe ń ròyìn àjọṣepọ̀ ẹ̀yin àti Alhaji Rasheed Ayinde Merengue, ó hàn pé ẹ súnmọ́ra.
Gan.
Ìtàn ìpìlẹ̀ yín nínú fújì náà ó jẹ́ ká mọ̀ pé ọjọ́ àbókí yín ti pẹ́ ní Sábó. Ẹnujọ́ mẹ́ta yìí, Alhaji Shina Àkànní Arówóreyín Scopido ó ní yàrá òun ní Merengue. Kí ni àtẹ̀yìn kan sí gbólóhùn yẹn, àti pé gẹ́gẹ́ bí ẹni tó kí lẹ lè sọ pa rẹ̀?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé láti Èkó lọ sí àwọn ìlú kọ̀ọ̀kan bí Ìbàdàn, Abẹ́òkúta, àwọn olórin máa ń sọ bó bá ṣe wù wọ́n. Kò sẹ́ni tí wọ́n mọ̀ tó mọ̀gbà tí wọ́n bí ẹnìkọ̀ọ̀kan nídìílé wọn o. Mo mọ̀ pé àgbà olórin ni Alhaji Shina Àkànní, torí a close dáadáa, ó máa ń sunlé mi, máa ń sunlé ẹ̀. Mo kàn fẹ́ tá a bá ti fẹ́ bára wa sọ̀rọ̀, kódà téèyàn bá kéré, kí èèyàn kan kéré sí èèyàn kan, ká jọ máa pọ́nra wa lé ló dáa. Èdè àpọ́nlé ni mo fẹ́ ká máa fi bára wa sọ̀rọ̀. Tí Alhaji Shina bá jẹ́ àgbà olórin tí gbogbo wa mọ̀ pàgbà olórin ni òun náà, Rasidi Ayinde ò kéré nínú iṣẹ́ fújì. So mo rọ Alhaji Rasidi Ayinde, tó bá jẹ́ pé gbólóhùn yẹn bí Alhaji Rasidi nínú, kó fọwọ́ wọ́nú. Then tíràwọ̀ bá ń sọ̀rọ̀ síràwọ̀ ẹgbẹ́, òun tún ń tàn ràwọ̀ ẹ̀ náà ni. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Àìmọye èébú tán lè bú yẹn tó máa ń dọ́là. Irú èmi ń sìn, mo ṣe rẹ́kọ̀ọ́ kan, Mr No Serious. Èébú náà bú mi tí mo ṣe pé táìtù rẹ́kọ̀dì yẹn ni Mr No Serious. Ó níbi tí gbogbo Nàìjíríà ló mọ̀ pé kò sẹ́ni tó ń jẹ́ Mr No Serious ju Àdìsá Owala lọ. Èèyàn kan ló dẹ̀ fi bú mi. So èébú máa ń dọ́là. Nǹkan tèmi rí ń bẹ̀ nìyẹn. Mi ò rí ibì kankan tí n fẹ́ fi sí, mi ò lésì tí n fẹ́ fún ọ ju pé ká sáà máa ṣe kan.
Alhaji, ṣé a lè sọ pé iṣẹ́ fújì gangan ló ṣe pé ń tẹ́ ẹ fi pilẹ̀ ní ìgbéraga? Torí wípé tá a bá jù sọ́tún, tá a tún jù sósì, tá a mú lókè, tá a dá padà sílẹ̀, tá a pàdé láàrin gbùngbùn, ìgbéraga yìí kì í kúrò nínú ọ̀rọ̀ ẹ̀yin onífújì. Bíi ká ní àwọn oríṣiríṣi èdè, ìwọ́jú mi èmi ò jù ọ́, àwọn ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ àlùfànṣá kò kúrò láàrin yín rí, ẹ̀ gbà fúnra yín.
Ìwọ́jú mi èmi ò
Ṣé ká lómi tẹ́ ẹ fi dá Alhaji Barrister ìgbà tán dá fújì lẹ̀, ká lómi tí wọ́n fi dá fújì lẹ̀ ló ń ro fújì dèní pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yẹn?
Ẹ ṣe rí àárín yẹn, kí dẹ̀ ṣe pé fújì nìkan ló máa ń sọ ọ̀rọ̀ àlùfànṣá àbí ọ̀rọ̀, nítorí pé orin fújì ló lókìkí jù náà ṣe máa ń rí i pé à ń hùwà bákan bákan. Àwọn olórin tó kù náà máa ń ṣe bẹ́ẹ̀ o, torí pé orin fújì ló lórúkọ jù ló jẹ́ kó dà bẹ́ẹ̀ o. Àwọn Haruna Ìṣọ̀lá, àwọn náà ṣe èmi ò jù ẹ́, ìwọ jù mí. Ẹ̀sàká bàbá oníwàhídì, kọ́lọ́run bá wa kẹ́ wọn, wọn ò rẹ́pọ̀ pẹ̀lú Alhaji bàbá wa Ọlátúnjí Yusuf. Àwọn Lìgálí Mukaiba, wọn rẹ́ pẹ̀lú bàbá wa Àjàó Òrù, bàbá wa ní Ìkòròdú, bàbá wa Nasiru Àtúwọ̀njọ láwùjọ èké, wọn rẹ́ pẹ̀lú ráìfà tiwọn náà. Bàbá wa Àyìnlá Ọmọwúrà, àwọn náà ò rẹ́ pẹ̀lú ráìfà wọn. Ṣùgbọ́n àwọn orin yẹn sẹ́mọ̀ pé kì í ṣe kan náà, àpàlà wà ń bẹ̀, sákàrà wà ń bẹ̀, but fújì fújì ní fújì ń sìn jẹ́. Tí ẹ bá ka fújì tó wà nílùú kan, ẹ máa máa ka thousands ni. Kò rí bẹ́ẹ̀ nígbà àwọn orin yẹn ò pọ̀, but orin fújì pọ̀. Gbogbo orin náà ló ní lára. Tí ẹnìkan bá ń kọrin nílé, ìtẹ́nìkan náà bá bẹ̀rẹ̀ níbẹ̀, ẹni tó ti ń kọ tẹ́lẹ̀ yẹn á fẹ́ lára pé àṣọ ọmọ tó dé lọ́jọ́ òní. Òun ló ṣe dàbí ẹni pé bóyá fújì ló ń ṣe lára jù. Á pọ̀ gan-an, fújì ló dẹ̀ ní burújí jù. Ìdí tó jẹ́ kó rí bẹ́ẹ̀ nìyẹn.
Mi ò rò pé àwa onífújì bóyá a fi gbéraga ṣe àkọ́wọ̀ ẹ̀wù wa.
Àmọ́ àwọ̀ tẹ́lẹ̀ ni.
A kàn fi ṣàwọ̀ tẹ́lẹ̀.
Ah, Alhaji Adisa Owala, ìbéèrè tèmi fẹ́ béèrè yìí, màá fẹ́ kẹ́ ronú dáadáa kẹ́ ẹ tó dáhùn rẹ̀ o. Ṣé ìgbà kan wà rí tẹ́ ẹ ti torin iṣẹ́, tẹ́ ẹ ti múra eré, tẹ́ ẹ ti gbà lọ́kàn ara yín pé orin ọ̀bọ̀ lónìí, ṣùgbọ́n tẹ́ ẹ gun stage tán, tẹ́ ẹ wá wẹ̀yìn, tẹ́yìn yín fẹ́?
Táwọn ọmọ lọ.
Táwọn.
Tí wọ́n já yín sí kólóbó.
Ọlọ́run kú iṣẹ́ ṣe rí i, kò sí kéèyàn má rírú ẹ̀, tójú ò bá rí kò ní lè sọ lọ́jọ́ iwájú. Mẹ́kà àkọ́kọ́ lọ mi ní 1983. Mo darí Mẹ́kà báyìí. Ẹni tí mo fi sílẹ̀ kó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn organisation tí mo ṣe travel lọ sí Mẹ́kà, òun náà ló kó àwọn báńdì mi, ó dẹ̀ kó wọn lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́ orin títí ẹ̀.
Kí lorúkọ ẹni náà?
Ah, Ọlọ́run kò forí jẹ ni ẹ o. Táyé la máa ń pè, Táyé Àjàrà lórúkọ ẹ̀.
Táyé Àjàrà.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí i kò lè jẹ́, kò jẹ́ kí n bínú. Onílù mi, Alhaji Rahimi Balaro la máa ń pe orúkọ ẹ̀. Iṣẹ́ tá a wá ní lọ́jọ́ yẹn, àwọn students la fẹ́ ṣiṣẹ́ fún ní uni Ìlọrin. Mo wá ní jẹ́ ká lọ bá àwọn ẹni yìí pé a ní lè ṣiṣẹ́. Ó ní à ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ àbúrò ẹ̀ méjì, ó dẹ̀ rélégbè kan, a máa ṣe yóò dẹ̀ yẹ wá, a ṣe ní ṣiṣẹ́. Mo ní à, ó ní kí n má wọrí. A sá pa àwọn èèyàn kan mọ́ra pẹ̀lú ara wa, bá wa lùlù àti kínní. Ọlọ́run dẹ̀ fi sẹ́yìn yọ, ó fi pọ́n wa lé lọ́jọ́ náà. So ìgbà tọ́mọ tó kó àwọn èèyàn lọ yẹn, wọ́n sá ń lọ sí play. Táwọn èèyàn bá pè wọ́n, èmi máa ń lọ yẹ́ wọn sí. Màá kàn rí pé tí mo bá tún náwó fún un, á tún máa kọrin bí màá máa rẹ́rìn-ín pé ah, èmi ìdè sí báyìí fọ́gà mi, kò yẹ kó ọmọ yìí máa ṣe báyìí fún mi. Ìgbà tó realize pé tó nǹkan tóun ṣe ò dá, ó wá bá mi. Mo dẹ̀ sọ fún pé láyé àtọ̀run mo dáríjì, mo dẹ̀ ra irinṣẹ́ fún un. Ṣùgbọ́n ojú kòkòrò ni ò jẹ́ kí àánú ẹ̀ ṣe mí. Irinṣẹ́ tí mo rà fún yẹn náà ló tà, ó wá fi ra oògùn olóró lọ sí Mẹ́kà. Náà wá mú un, ibẹ̀ náà ti gé lórí. So ó bà mí nínú jẹ́ pé ó kú, because mo fẹ́ kí n máa tọ́ka sí pé ara àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́ ni. Kọ́lọ́run kò forí jìn àṣìṣe àmọ́ṣẹ́, kọ́lọ́run bá a parẹ́. Mi ò ń fẹ́ máa rántí pé èèyàn kan kó èèyàn kúrò lẹ́yìn mi, because tó bá sì wà láyé, torí mo mọ̀ pé mo dáríjì, yóò wà nínú ẹni tí ó máa jẹ́ èèyàn. Ṣùgbọ́n ká má lójú kòkòrò gbogbo iṣẹ́ tá a bá ń ṣe. Ọlọ́run ló máa ń ṣe nǹkan o, bó sì jẹ́ nìyẹn.
Alhaji.
Má.
Ẹ lọ́mọ yín ń kọrin.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ẹ̀?
Ambassador Abọ́lájí Síkírù Àkànbí.
Ó ti ń gba ambassador, ó ti ń bá àwọn èèyàn ṣojú fún iléeṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ lè sọ nípa àwọn tí wọ́n ti gba ọ̀dọ̀ yín kọjá? Ẹ ti sọ lẹ́ǹkan pé ẹnìkan betray yín, ó ṣe bí ó ṣe dáa, lóòótọ́ ẹ dáríjì. Àmọ́ ṣá ara wọn tó mórí yín náà wú, tá a bá rí, kí lorúkọ wọn?
Wọ́n wà. Àwọn wà rẹpẹtẹ tán sì wà nílọrin. À ń pe ara wọn tí wọ́n tara mi dìde kan ní Tájù Ọlágúnjú, Idris Alomọ, Lẹ́mí Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn náà tún dúró fún bíi bàbá fún ọmọ mi nígbà tóun náà bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Torí ọmọ yẹn náà, a kàn ṣàdédé rán wáyé wá kọrin ni, kì í ṣe pé bóyá èmi ni mo kọ́ lórin o. Brought up tèmi tí mo fi bẹ̀rẹ̀ yẹn, mo rí pé aràn wáyé wá kọrin ní sá, nítorí pé tí a bá rán níṣẹ́, a ní ká má fóun lówó lọ sí school, ká má fóun lówó mọ́tò lọ sí school. Táwọn tó kù ẹ̀ bá gba owó mọ́tò ńgbà tó wà ní secondary school, á lóun ò ní ráàyè kọrin, á fẹsẹ̀ rìn lọ sí school láti lè máa kọrin lórí títì. Mo ti rí ijọ́ kan táwọn èèyàn bá mi lé pé ẹ fura sọmọ Síkírù yìí o, bó ṣe máa ń dásọ̀ lórí, kò dásọ̀ orin ni.
Kó má ṣe pé nǹkan míì ti fẹ́ wọ̀ ọ́.
Kó má ṣe pé nǹkan míì ti fẹ́ wọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní nǹkan fi ṣe láyé láti di iṣẹ́ orin ni, torí àbáwáyé ẹ̀, èmi ò tí ì tún rírú ẹ o. Lọ́jọ́ tí mo ti ń rìn, Tí mo ti ń rìn, mi ò fi pọ́nlé o. Tí màmá ẹ̀ bá ti ń wo sẹ́yìn ni ó máa rántí. Àwọn èèyàn màmá ẹ̀ wọ́n máa rántí. Ìgbà tó dàgbà tí mo sọ fún un, ó máa ń wá ń mérí pé ah. In fact, ìgbà tó parí yunifásitì tó sáàfù tán, mo ní ibi tí mo mọ̀ èèyàn dé, irúṣẹ́ wo ló ṣé kí n bẹ wáṣẹ́ sí federal ni? Ẹ má bá òun wáṣẹ́ o, orin lòun máa kọ. Mo ní orin? Ah, ṣé báyìí tó máa ń tẹ̀lé ní pàtí tó máa jó tó máa kọrin kíní kankan kan, orin lòun máa kọ o, orin. Ah, ogun wà ń bẹ oníṣẹ́ bẹ́ẹ̀ náà jà là. Ah, ogun tẹ́yìn náà jà lájà yẹn lèmi máa kọ o. Ah, ọpẹ́ ní fọlọ́run.
Alhamdulilayi.
Kí Ọlọ́run kó jẹ́ kí ọmọ gbogbo wa di àmúyangàn.
Àmín.
Torí mo máa ń yin Ọlọ́run pé bó ṣe padà sọ̀rọ̀ ọmọ yẹn ńṣe ló yẹ kó jẹ́ mi ò pàṣẹ fọlọ́run, bọ̀tọ̀ ọmọ tó bá wáyé bọ́mọ yẹn ṣe wáyé, nǹkan tí irú wọn máa ń yà náà ló lókìkí ọmọ. Torí pé àwọn fámìlì màmá ọmọ yẹn wò wọ́n láwọn ò ní gbà kó fẹ́ mi, kó lórin tó lè rí ìyàwó fẹ́ nílọrin, ó máa ń lé o. Mọ́mì wa, dádì, olórin afẹ́yàwó ní ìrọ̀rùn nílọrin, ah, ogun ni o. Wọn ò gbà kí màmá ọmọ yẹn fẹ́ mi. Ìgbà tó ń gbà, bó ṣe ń sáàfù tán, mo sáà fún lóyún. Màmá yẹn gbógun ni pé màmá yẹn dẹ̀ burú. Bàbá ọmọ yẹn náà dẹ̀ tún ní commissioner of police ni. Wọ́n ń pèlè wọn nílé oníkẹrẹ ní sábò láì la máa ń pè bẹ̀ nílọrin. Tí n bá wá lọ, èèyàn tó lóyún fún mi, wọ́n á pariwo lè lé mi ni, wọ́n á máa lé mi bí olè ní. Ọjọ́ kan àwọn kan fẹ́ràn mi ń sólè o, mi ń sólè o. Ní màmá Síkírù ní àmọ́ sátẹ́ kì í sólè o, ọkọ òun ni o. Àfi ìgbà tí màmá yẹn ní àfi kó lọ sẹ́ òun yẹn. Lọ́jọ́ kan ni màmá yẹn fẹ́ la odó mọ́, ó ní tóun bá pa kán lọ pa òun. Ọlọ́run sáà ní kí màmá Síkírù yẹn jí látọ̀jú yẹn, alájà, kí lẹ fẹ́ ṣe? Ó lóun fẹ́ pa ẹ́ ni, ó sì máa lóyún fọlọ́rin. Ọjọ́ yẹn náà lé kúrò lé kó lọ sẹ́ oyún yẹn. Ó wá bá mi, mo lé àdéhùn tèmi dẹ̀ lélẹ́yìí, mi ò ní sẹ́yìn o. Ah, ó ní mi fẹ́ràn ni ẹ. Ah, èmi ní sẹ́yìn o, èmi nìkan ni bàbá mi bí, kí wọ́n á sẹ́ oyún, mi ò lè sẹ́. Ló bá ń sunkún. Ọ̀rẹ́ mi kan wà báyìí láṣẹ rí, Jímọ̀ làwọn ń porúkọ ẹ̀. Ló wà ní ìgbà tó mọ̀ wá ní rílé wọ̀ nǹkan tó o bá dẹ̀ gbọ́mọ yìí sílé wọn mú ẹ ó sẹ̀wọ̀n. Ló wá mú lọ pé òun á lọ sẹ́ oyún fún un. Mo ní wẹ́ wọ́n ló lẹ́sẹ̀ yẹn lọ́dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ mú lọ sọ́dọ̀ dókítà, wọ́n ṣe, wọ́n dẹ̀ gbé wálé. Ó ní kí wọ́n lọ bò mọ́lẹ̀. Mo ní ẹ́ kí lọ fọwọ́ ara mi bo òkú ọmọ mi mọ́lẹ̀? Àìmí ní ṣe o. Ọ̀rẹ́ mi, ṣé mo yọ̀ǹda kóun lọ ṣe ẹ? Òun kàn ń yọ̀rọ̀ lọ́rùn ẹni o. Mo ní Ọlọ́run adáríjì ẹ̀. Ah, Ọlọ́run tóbi lọ́ba o. Èmi ò tí ì experience irú ẹ̀ rí lẹ́yìn ọmọ mi yẹn. Wọ́n lọ bò mọ́lẹ̀. Ọ̀sẹ̀ 2 sígbà yẹn ni màmá Síkírù padà pé òun ò mọ tó ń ṣe òun nínú inú nǹkan sí gbùdùgbùdù gbùdùgbùdù. Òun ó sọ fún màmá ẹ̀ ní kó padà lọ sọ́dọ̀ dókítà yẹn. Lọ́rẹ́ mi yẹn tún mú lọ. Ọ̀rẹ́ mi yẹn ní ah, ní dókítà yẹn ní ọ ní yóò ń ṣèbejì, oyún ló tún wà nínú ẹ̀ yìí. Ọ̀rẹ́ mi yẹn ní a tún máa yọ eléyìí náà torí màmá ọmọ yìí lòun ò gbà. Dókítà yẹn, Dókítà Bákílà máa ń pè. Bí wọ́n ṣe ní káwọn ṣe bọ́mọ ṣe ìyàká sí dókítà yẹn lélẹ́yìí.
Ní Síkírù.
Bẹ́ẹ̀ ni sà. Mo fi Ọlọ́run Elédùmarè.
Síkírù yàká láti inú oyún.
Òun náà kọ́ ló wà ń lẹ́kọ̀ọ́ bọ̀tọ̀ yẹn, ẹni tó ṣe lẹ́gùn ni. Wàláhì, bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Ọ̀rẹ́ mi yẹn wá tẹ̀lé màmá ẹ̀ lọ́lé pé màmá, tẹ́ bá fẹ́ pa ọmọ yín fúnra yín, ẹ lọ sẹ́yìn yẹn fún un. Àmọ́ àwọn ti gbìyànjú. Màmá yẹn ní kó ó lé ọ̀rẹ́ mi yẹn jáde. Ẹ ọ̀rẹ́ Àdìsá ni ẹ. Màmá yẹn gbé lọ sí hospital, wọ́n ní bọ́mọ ṣe yàká sáwọn lélẹ́yìí. Màmá yẹn ti rò pé oògùn ni. Èmi ò lóògùn, mo kàn fẹ́ràn ọmọbìnrin yìí ni. Sẹ́ẹ̀rí pé òun ni mo ti ń sọ fún yín lẹ́ẹ̀kan pé ìgbà tí ètò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ah, Ọlọ́run ṣàánú mi níbi iṣẹ́ yìí o, Ọlọ́run ṣàánú mi o. Ọmọ mi ti wà nú àwọn tó yẹ pé ó lọ play, ó ti dé tó fún mi ní 1 million pé daddy, ẹ fi ṣe weekend now. Ah, tí dókítà bá fún bàbá ẹ̀ ní 1 million, ṣé kò ní sọ pé fóun lówó? Mo ti ráàánú gbà nídìí iṣẹ́ orin yìí gan, torí ó launch record kan. Senator wa ní Kwara, Sọ́lí Mustapha lórúkọ wọn, Kwara Central. Ẹni yẹn wá sí launch yẹn torí inú àwọn tó fẹ́ràn ẹ̀ ní senator náà. Inú bàbá yẹn dùn ìgbà tó rí mi pé mo tún tẹ̀lé ọmọ mi wá dé wá bí mo ní ah, Bàbá mu láti tẹ̀lé wa, mo tún lọ dúpẹ́ fún lé. Ó wá ní kí n sọ nǹkan tí mo fẹ́. Ah, mo wò pé ibi tọ́lọ́run tó ọmọ tèmi sí leléyìí, mi ò ní ìdí nǹkan kan. Ẹgbẹ́ tí mò ń ṣàkóso wọn, tẹ́ ẹ bá lè ṣèrànlọ́wọ́ fún wa, mi ò fẹ́ nǹkan fúnra mi personal torí pé ọmọ mi wà lọ́dọ̀ yín. Ó wá ní kí lẹgbẹ́ yẹn fẹ́. Mu ní ẹgbẹ́ PMAN. Mo fẹ́ tẹ́ ẹ bá lè fún wa ní mọ́tò tí a bá travel, tí wọ́n mọ̀ pé Kwara State PMAN, àwa la wá fún program yìí, àwa la ń lọ yìí. So mo tún jọlá ọmọ ń bẹ̀ yẹn, Ziena tuntun ni máa yẹn gbé fún mi ní lórúkọ ẹgbẹ́ yín tẹ́ sọ mọ́tò yẹn lélẹ́yìí. Sọlọ́run ò tí ì kẹ́mi tó wà bá. Mo ráàánú gbà gan o. Ẹ̀yin abiyamọ, ẹ máa ráàánú gbà o.
Àmín.
Ẹ̀yin abiyamọ, ẹ máa ráàánú gbà o. Èmi kì í sọ olórin tí kò ní àkọsílẹ̀ rere látara ọmọ ọlọ́mọ, látara ọmọ tèmi náà. Mo ti rí àkọsílẹ̀ rere níbẹ̀, ọpẹ́ ní fọlọ́run.
Ẹ ṣeun, ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ Alhaji, mùsùlùmí mọ̀ ní tẹ̀sí lọ Mọ́kà.
Bẹ́ẹ̀ni.
Ìhà wo ni ìsìlámù kọ sí orin kíkọ, pàápàá jùlọ sàjẹ́ tó jẹ́ fújì tá à ń sọ nípa rẹ̀ yìí?
Olórin wà láyé ànábì tí wọ́n dẹ̀ bá ànábì wà àlìjánnà báyìí, ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Olórin kọrin, ó wú ànábì lórí. Irú nǹkan tí mo fi kọrùn yìí, ànábì dẹ̀ mú ó fi sára ẹni yẹn. Tànábì bá dẹ̀ fọwọ́ kàn yẹn lásán, yẹn á wà àlìjánnà. Olórin lẹ́ni yẹn, Ọlọ́run ò bínú síṣẹ́ orin. Ọlọ́run bínú sí ẹni tó bá ń kọrin ìkọkúkọ. Tẹ́ bá wo Alhaji Sikiru Ayinde Barrister nígbà ayé wọn àtìgbà tí wọ́n sí láyé mọ́, gbogbo nǹkan tá à ń ṣe láyé láyé òde lọ́jọ́ ní èní ayé tá a wà yìí, tá a bá wo ọdún tí bàbá ti kú, ó ti pẹ́. Gbogbo nǹkan tí bàbá fi kọrin ló ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́wọ́ lórí bàbá bá mu ló bá wí ní nǹkan rere ló bá ń ṣe ní bí nǹkan burúkú ni. Alhaji wọ́n jíṣẹ́ bíi ànábì nígbà tó wà láyé. Níṣẹ́ ló yẹ ká máa wo Alhaji Barrister ṣe àríkọ́gbọ́n tá a bá fẹ́ kọrin, ká mọ̀ nǹkan tá olórin tó bá ti ń kọrin dáadáa tó dẹ̀ lẹ́sìn, Ọlọ́run gbà pẹ́ o. Kì í ṣe orin nìkan lọ́lọ́run bínú sí, gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe tí ò bá ti dára lọ́lọ́run bínú sí. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn àfáà ló wà láyé. Àfáà tẹ́bárí tó ń kọ̀ndẹ́mù olórin, ó fẹ́ gbàṣẹ oní olórin yẹn ṣe ni. Ó lè jẹ́ àfáà tó jẹ́ pé òun náà bí iṣẹ́ òyàtọ̀ àfáà ẹ̀, bí kó jẹ́ pé kó wò pé tó òun bá sọ̀rọ̀ olórin láì dá, ibi tí wọ́n bá ti fẹ́ pe olórin, wọ́n á pe òun. Àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà gidi, tí wọ́n jó níwàásí gidi, tí wọ́n jẹ́ àfáà aláàánú, wọ́n á mọ̀ pé iṣẹ́ orin kì í ṣe iṣẹ́ ọmọ burúkú, kì í ṣe iṣẹ́ stan, iṣẹ́ alálùbáríkà ní iṣẹ́ orin.
Alhaji, Àwọn àáfàá tá à ń sọ nípa wọn yìí tí wọ́n ti sọ, torí mo wo interview Saheed Òṣùpá kan, ó nígbà tí àwọn àáfàá yẹn sọ ọ̀rọ̀ yẹn dé ààyè kan, ẹ̀rù wá ń bà òun, òun wá ń sùn, òun ń sunkún, bóun lálàá, àlá òun ò ṣe dáadáa pé ẹ Ọlọ́run, nígbà tó mọ̀ pé orin yìí ò dáa, kí ló dé tó fún mi lẹ́bùn?
Má.
Kí ni ká ti perú àwọn àáfàá yẹn? Irú àdíìsì wo làwọn kà? Níbo ni wọ́n ti rí gan pé ànábì ọ̀kọrin wọn kọrin tẹ̀lé? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń discourage àwọn tí wọ́n ní ẹ̀bùn tí wọ́n dẹ̀ jẹ́ mùsùlùmí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n lẹ́bùn tán jẹ́ mùsùlùmí tí ẹ̀sìn dẹ̀ wọ̀ lára ni wọ́n ti sún sẹ́yìn fún iṣẹ́ orin látàrí ọ̀rọ̀ tó ń tẹnu àwọn àáfàá yẹn jáde.
Ọmọ tó bá mọ̀ pé òun fẹ́ kọ orin, kó kọrin ẹ o, torí pé mo sọ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi làwọn àáfàá. Ṣé báwọn àáfàá kan náà wà tó ń ṣe wáàsí tí wọ́n ń lùlù lẹ́yìn wọn? Sórin kan náà ń kọ ni. Nínú ẹgbẹ́ PMAN, oríṣiríṣi àwa olórin la wà níbẹ̀. Mo máa ń sọ fún wọn pé ní ẹ mò ń kọrin bọ̀tí orin ẹ̀sìn ni mò ń kọ. Wọ́n ń fowó mọ́ ẹ lórí. Ìdájọ́ kan lájọgbà, ìdájọ́ olórin lájọgbà lọ́dọ̀ Ọlọ́run. Àáfàá mi wà, ó lè jẹ́ pa àáfàá tínú ẹ̀ ń bàjẹ́ síràwọ̀ tọ́lọ́run ṣe fún olórin tó pàdé lọ́jọ́ yẹn. A máa sọ̀rọ̀ tí ò sí nínú tírà ni. Ọlọ́run ò ṣépè fọlórin nínú tírà o, ó ṣàdúrà fọlórin o pé olórin tó bá ti ń kọrin tó dáa, tó ń kọrin tó bá ti ìlànà ohun Ọlọ́run mu, òun á gbà pẹ́ ẹ̀. Àáfàá tó bá sọ pé òṣòlórin nínú tírà, kó lọ kó kébẹ̀ fún wa náà. Níbo lọ́lọ́run ti sọ̀rọ̀ olórin nínú tírà pé wọ́n àwọn? Rárá, ànábì tún ṣàdúrà fọlórin. Ṣùgbọ́n Inú níbí ni òkan ta ìmọ̀ wàhù. Àwọn àáfàá kan wà tó yẹ pé wọn kàn kì í fẹ́ iṣẹ́ tó bá ti jẹ́sẹ̀ ìlọsíwájú, pàápàá jùlọ iṣẹ́ olórin. Nǹkan tá àáfàá míì tí kò ń sáàfàá gidi ń dánwò, ṣé bá àáfàá ló pààyàn tó géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́? So ẹgbọ́n ibi tó lórin ti pààyàn rí kó lóun wá owó kó wá torí ẹ̀ kó géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́.
Lẹ́yìn kẹ́ ẹ mọ sàṣíra yín.
Àwọn tó máa ń sàṣíra wọn sá àwọn yẹn.
Alhaji, Látìgbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí n bá kà yóò tó ẹ̀mẹ́ta tẹ́ ẹ ti dárúkọ Alhaji Sikiru Ayinde Barrister, ẹ̀ dákọ̀ Kollington tí ò sí.
Sá. À ń sọ nípa founder Fuji music ni. Bàbá Kollington, bàbá wa náà jẹ́ nípínlẹ̀ Kwara, pàápàá jùlọ bàbá tí mo yàn láàyò ni wọ́n. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ tí à ń sọ ló ń jẹ mọ́ ti bàbá wa Sikiru Ayinde Barrister. Tí ẹ bá bí mi, tí ẹ ò bá bí mi, màá sọ̀rọ̀ nípa Alhaji Kollington. Torí tálájì Barrister bá ṣe rẹ́kọ̀dù kan, kò ní pẹ́ tálájì Kollington náà ṣe rẹ́kọ̀dù kan tó jẹ́ pọ̀rọ̀ wọn fẹ́ máa ń papọ̀ mọ́ra wọn. Lè kẹ̀yìn sí bàbá wa bàbá Kollington. Àwọn náà sì kù ní aṣíwájú onífújì káàkiri àgbáńlá ayé lénìí tí a ò rí nọ́mbà 1 mi lẹ́yìn wọn. Èmi tó lẹ́nu tó lè kẹ̀yìn sí bàbá Kollington, bàbá mi ni wọ́n. Ọjọ́ tí mò ń jọba, àwọn ni bàbá ọba lọ́jọ́ náà. Kọ́lọ́run jẹ́ ká túbọ̀ rí bàbá pẹ́.
Àmín.
Ọ̀rọ̀ tá à ń sọ, tí a jọ ń sọ, ó ń jẹ mọ́rọ̀ bàbá wa Síkírù ni. Bàbá mi sì l'Alhaji Kollington o. Àwọn ọmọ wọn gan mọ́, bàbá máa ń sọ fún wọn pé àkọ́bí àwọn nìyẹn o, tó máa ń sọ fún àwọn ọmọ wọn. Even lálágbàdo, wọ́n fún mi ní kí yàrá kan tí n bá ti dé ńgbà yẹn tí máa ń dé síbẹ̀.
Ẹ̀yin náà lẹ sọ ní ìsìn pé a sọ̀rọ̀ tó jẹ mọ́ ti Kollington, ẹ jẹ́ àwa sọ̀rọ̀ tó jẹ mọ́ ti Kollington.
Má dá yín lóhùn.
Ẹ kíyèsí àárín Alhaji Rasaki Àyìnlá Kollington àti Wàsíù Àyìndé. Ẹ rí i pé àárín wọn ò ṣe dáadáa ni.
Kò wọ̀.
Kò wọ̀ bẹ́ẹ̀ ni. Ṣe rí Alhaji Wàsíù ni mo fẹ́ kí àwọn ayé bá sọ̀rọ̀ dáadáa. Ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ni o. Gbogbo wa la mọ̀ pé Alhaji Rasaq Kollington Àyìnlá, bàbá ní bàbá Kébé ní Kwara, pé ọ̀rẹ́ tímọ́tímọ́ Barrister ni wọ́n. Bàbá wa Barrister kẹ̀dẹ̀rẹ́ ni bàbá Alhaji Wàsíù Àyìndé. So ẹni tó bá ti jọ́rẹ̀ẹ́ bàbá èèyàn, bàbá èèyàn ni o. Gbogbo nǹkan tó bá wù kó lè ṣẹlẹ̀ láàárín wọn, ńṣe ló yẹ kí Alhaji Wàsíù mọ̀ wípé ah, bàbá mi dẹ̀ lẹ́ni yìí o, bàbá mi dẹ̀ lẹ́ni yìí o, kò yẹ kí n sọ̀rọ̀ o. Téèyàn méjì bá ní gbólóhùn asọ̀ tí wọ́n ń jà, ẹnìkan ò lè jẹ̀bi tán, ẹnìkan ò lè jàre tán. Kódà pàápàá ẹ̀bi lè wá látọ̀dọ̀ bàbá sọ́mọ, ọmọ náà ló máa bẹ bàbá. Nǹkan tèmi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Kí bàbá Alhaji Kollington dẹ̀ ní, èmi fẹ́ kí wọ́n níbi tí wọ́n bá dé yẹn, kọ́ mọ́ fún Alhaji Wàsíù Àyìndé lé sí ọ̀rọ̀ kankan mọ́, nítorí pé ibi kẹ̀rẹ̀jẹ̀ la máa ń bá gbà. Èmi ń wò pé kò yẹ kí wọ́n máa fún Alhaji Wàsíù Àyìndé ní èsì mọ́, kàn fi sílẹ̀. Irú ifá tó bá ń wo Alhaji Wàsíù Àyìndé kó máa fún Alhaji Kollington dá, gbogbo wa la máa dàgbà. Nǹkan tèmi rí sọ nìyẹn.
Alhaji Ọ̀wàlà.
Má.
Ẹ̀yin onífújì, ẹ máa ń yan fàǹfà láàyò lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé ká sọ pé ifá tí ó jáde lójú ọpọ́n fún yín òun ni fàǹfà tí àwọn èèyàn fi máa ń sábà gbórúkọ yín, tí wàhálà kan bá ti ń tutù báyìí, ẹ kàn tún gbọ́ pé kinní kan àti kinní kan wọ́n ti ṣe, ẹ mọ̀ọ́mọ̀ jókòó sọ́nù pàdé yín ni pé ìwọ àti lágbájá ẹ lọ́ọ́ fàájà, Ẹ jẹ́ àdalẹ̀ rú káwọn èèyàn ó lè mọ̀ pa tún wà.
tàbí ẹ jẹ́ àdalẹ̀ rú.
Gbogbo ẹ̀kọ́ la ṣe ń jà, kì í ṣe gbogbo ẹ̀ níjà. Strategies ni ẹlòmíì máa ń ṣe pẹ̀lú kẹ́ni jẹ́ kó máa ṣe èrè. Then àwọn fans wa ló máa ń dá ètò pọ̀ lẹ̀ o. Ó wá depend irú ọpọlọ tí Ọlọ́run bá fẹ́ni tí wọ́n ń sọ̀rọ̀ fún. Tí fans tèmi bá sọ fún mi pé nǹkan báyìí báyìí, èmi náà pẹ̀lú àwọn akọ ẹgbẹ́ mi nígbà tí ìjà Alhaji Kollington pẹ̀lú Alhaji Barrister tó ṣe le gan, àwa tí a máa ń kọ orin Barrister pẹ̀lú àwọn tó ń kọ orin Kollington, àwa tá a jọ rẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ sọ wá di ọ̀tá.
Èmi kẹ̀dẹ̀rẹ́ léyìí, èmi ò wọ́n ṣe máa ń kọrin èébú, mi ò mọ orin èébú kọ. Tó bá kúrò lágbo èèyàn kan a máa ń pè ní Majesta Alhaji Mansur Ayinla, wọ́n ní àwọn tí fẹ́ẹ́ bú ẹ pa, ẹ bá gbọ́ nǹkan tó ń sọ kíni kan, wọ́n á rò pé wọ́n á dẹ̀ máa hó lágbo ẹni tí a bá ti tó ń bú èébú nígbà yẹn. Àwa ò dẹ̀ mọ èébú bú, àwa máa kọrin tiwa, wọn bá owó tọ́lọ̀ ńlá máa pa. Àwọn fáǹsì wa máa ń dá ètò pọ̀, ìmíì a máa fi ń ṣètajà, ìmíì wà tó máa ń jẹ́jà gangan. Àní kì í sọrin fújì nìkan kan ní nìkan ló máa ń dá wàhálà sílẹ̀, torí pé fújì pọ̀ ni, àwọn olórin tó kù náà máa ń jà. Bàbá wa King Sunny Adé, bàbá wa Obey, ṣe é gbọ́ nígbà kan tí bàbá King Sunny Adé sọ pé tí Obey bá ń kọrin wọn ní Sunny ló ń bá wí. Kò sí kí kó má rí bẹ́ẹ̀. Àwọn kan náà lọ tó ń náwó fún A, náà náwó fún B, náwó fún C. So tí olórin kan bá rí pé fáǹsì òun lọ ságbo èèyàn kan, ó lè nílara kó bẹ̀rẹ̀ sí ní máa pòwe. But fújì pọ̀, onífújì 10 lè wà ní street kan, tí even ní close onífújì 10 lè wà ń bẹ̀, torí pé àwa pọ̀ ẹni tí wá ṣe hàn, kò sólórin tí kì í jà látàyé àti ìgbà tó ti pẹ́ náà tí máa ń kọrin búra wọn, torí pé àwa pọ̀ ni, kì í ṣe pé a yan ìjà láàyò o, a ò yan ìjà láàyò.
Ó dà, Alhaji Adisa, ẹ bàbá ni Kollington Àyìnlá jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní Alhaja Salawa Abeni, wọ́n lọ́kọ tọ́fẹ̀, wọ́n ní àwọn kan ya ọkọ ń ya lò lọ́wọ́ àwọn ni àwọn sì lọ́kọ rẹ̀.
Àyálò.
Ṣé bàbá yín ò mọ̀ kọjá yìí?
Ẹni bá tó pa fìlẹ̀ Ọlọ́run máa ń gbé sí lábẹ́ ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ nǹkan tí bàbá sọ yẹn, ṣùgbọ́n nítorí pé bàbá tóbi, ta ló mọ̀ sọ pé gúngún wọn ò pọ́n mọ́ re? Tó bá sọ wọ́n tó sọ, ẹ̀ rí pẹ́ni tó dẹ̀ bá sọ̀rọ̀ náà ò sọ pé àwọn ajá, nítorí pẹ́ni tó bímọ fún níjọ́ ẹ̀gbọ́n àlè ẹni lọ o. Ọlọ́mọ ẹni ìyàwó ẹni ni o, táyé ò sì parẹ́. Ọmọ ẹ wọ́n á jọ pàdé lórí ọmọ, wọ́n á jọ sọ̀rọ̀ lórí ọmọ ara wọn. Nǹkan tí bàbá sọ tó fi sọ̀rọ̀ nìyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ ìyàwó èèyàn tó bímọ fún èèyàn, ó sì yá lóní. Gbogbo ẹni tó bá fẹ́ ìyàwó tó bímọ fún èèyàn, ẹni yẹn dẹ̀ yá, ó sì yá ẹni yẹn lóní, torí bó lọ bó bọ̀, ìyá ọmọ ẹ̀ sí ni, yóò dẹ̀ kí bàbá ọmọ ẹ̀. Nǹkan tèmi rí nìyẹn. Bàbá ò sọ ọ́ jù.
Alhaji Ọ̀wàlà.
Má.
Ẹ̀yin gẹ́gẹ́ bí onífújì, ṣé ẹ lè gbà kọ́mọ yín obìnrin kọ fújì?
Tó bá ti jẹ́ pé òun lọ́lọ́run pè níṣẹ́, kí ló dé?
Ìdí tí mo fi béèrè rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin fújì lóbìnrin, ìgbé ayé wọn, ìrísí wọn, ìwòsí wọn, ìhùwàsí wọn, ìsọ̀rọ̀sí wọn, ó máa ń sábà mẹ́hẹ̀. Kí ni àwọn àtúnṣe tẹ́ ẹ̀ ń ṣe sí àárín yẹn? Ọ̀nà wo lẹ rò pé ẹ lè gbà gẹ́gẹ́ bí iṣẹ́ fújì láti ran àwọn ọmọbìnrin tí wọ́n bá fẹ́ mú iṣẹ́ orin fújì láàyò láti ràn wọ́n lọ́wọ́, tí ìgbé ayé wọn ò fi ní dàbí ẹni pé òbí ó tiẹ̀ kulẹ̀ ti yẹn nù kúrò nú ọmọ pátápátá?
Ìdìnnà siratal mustaqim. Ọlọ́run ọba lọ́ba àfinimọ̀nà, Ọlọ́run á fi wọ́n mọ̀nà.
Àmín.
Nítorí pé orin fújì ò ní kí ọmọbìnrin yàyàkuyà. Àìmọye ọmọbìnrin tó wà tí ò kọrin fújì tó yàtọ̀ tara ẹ̀. Sáwọn ọmọ tó ń solóṣó káàkiri sórin fújì náà ń kọ ni, wọ́n dẹ̀ yá tara wọn. Nǹkan tí màá kàn gba ọmọbìnrin tó bá fẹ́ kọ fújì ní ìmọ̀ràn ni pé àkọ́kọ́ kó kọ́kọ́ jẹ́ kí ẹ̀kọ́ wà lára òun kó tó kọrin. Tó bá lè kéwú tó kàwé, tí kò máa ṣiṣẹ́ yẹn láti ta ṣe àgẹ̀rẹ̀ sáwọn òbí ẹ̀, èèyàn rere ni ó máa tẹ̀lé. Aró ní fújì tí kò ṣe rádaràda o, bí Alhaja Musili Àríkẹ́ Ìyá Ìbejì, fújì náà ń kọ, ilé ọkọ wọn tó ń wà látìgbà tó ti ń kọ fújì náà wà, wọn yàyàkuyà. Tẹ́ a bá rí àwọn tó jẹ́ pé wọ́n kọ̀kọ́ fújì wọn, àwọn Fuji street, àwọn kan wà Fuji street, pé street ibi tó wà náà ó ti wò máa kọ fújì tí ó máa mu gbó, tí ó máa mu ọtí.
Tí obìnrin ó máa mú gbó, yóò máa mọtí, ẹ ló máa sórí ẹ máa pé. Púpọ̀ nù wọn tó bá ti kọ́ ọmọ ń parẹ́ náà ni. But èyí tó bá ti mọ̀ pé sẹ́wọ̀n lòun fẹ́ fi ṣe, tó bá ti gbégbé ayé ọmọlúàbí, lẹ́yìn Musili Àríkẹ́ tí mo sọ yẹn, a sì rọ́mọ obìnrin tó ń kọ fújì tó sì wà dáadáa, tó dẹ̀ ń ṣe dáadáa, táwọn òbí ẹ̀ dẹ̀ ń jẹ, àwọn dẹ̀ ń jẹnu jẹ iṣẹ́ tó ń ṣe. Kì í ṣe gbogbo wọn. Bó ṣe jẹ́ nìyẹn mà.
Ní bí ọdún díẹ̀ sẹ́yìn, Alhaji, ẹ ṣe ìnáwó kan tẹ́ pé Alhaji Wasiu Alabi Pasuma, Paso wá play fún yín. Ẹ ń ṣe ká gbà pé nínú àwọn sàwáwù rẹ̀, Paso lẹ fẹ́ràn jù?
Sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ti dé o. Mo wà nínú olólùfẹ́ Alhaji Alabi Pasuma, mo wà nínú olólùfẹ́ Alhaji Saheed Òṣùpá. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n pe Alhaji Pasuma ń gbà yẹn ni pé Kwara náà ti bí Alhaji Pasuma. Àkọ́kọ́ gbà yẹn, mo dẹ̀ kọ́kọ́ máa ṣe stage birthday. Mo wò láti kọ́kọ́ lu ọmọ ìlú mi ló jẹ́ kí n lò ó. Kì í ṣe pé òun ni mo nífẹ̀ẹ́ jẹ́, èmi ò lọ́ta nínú onífújì o. Láìpẹ́ tí mo ṣe ìnáwó fáwọn ọmọ mi, Alhaji Saheed wá, ó ra màálù fún mi wípé bàbá, àtìlẹ́yìn tèmi lélẹ́yìí, ṣé tá a bá jọ̀tà ó máa ṣe bẹ́ẹ̀. Èmi ò lọ́ta kankan o. Bígbà yẹn ṣe wá ló jẹ́ kí n pe Alabi.
Ṣọ́ba Yorùbá náà wà ńlọrin?
Àwọn ọlọ́ba méjì nílọrin, Alimi nìkan ló ń jọba, ìdílé Alimi nìkan ló ń jọba. Kò sọ́ba Yorùbá nílọrin o, kò dẹ̀ lè sí.
Àmọ́ ilẹ̀ Yorùbá nìlọrin.
Àwọn tó ń tẹ Nàìjíríà lè mọ bí nìyẹn o. Àwọn tó ń tẹ ilẹ̀ Nàìjíríà dó, torí ẹ ti ń gbé mi lọ bí tí mi ò ṣe ẹ fẹ́ kí n rí léwọ̀ sá. Kí ló dé? Ìyálóde ẹjọ́ o.
Alhaji, Wọ́n lẹ ẹ ń kọrin nílọrin, ẹ dẹ̀ ń ṣe dáadáa.
Má sá. Bẹ́ẹ̀ni.
Ayé ń fẹ́ yín kárí ayé.
Alhamdulilayi.
Ẹ wá ń bájọba kan ṣe, ẹ̀ bájọba kan ṣe, ṣé ẹ̀ ń ṣòṣèlú ni?
Ìjọba òpó méjì nílọrin, ìjọba APC tí gọ́vnà Abdulrahman ń darí ẹ̀, òun làwa ń ṣe.
Ṣe náà lẹ̀ ń ṣe látilẹ̀.
Ìjọba tó bá ti dé lèmi máa ń ṣe o, èmi ò kì í ṣòṣèlú o.
Ètò bá ti wà níta
tó bá ti wà lórí àlééfà
tó bá ti lọ́bẹ̀ nú.
Tó bá ti tún dọ̀la, tó bá jẹ́ pé ìjọba tó wà ń bẹ̀ náà ló sì ń ìjọba yẹn náà ni màá ṣe. Ramoni lè mò ń ṣe torí òun ló ní Kwara.
Báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ramoni ló ní Kwara báyìí.
Òun ló ní Kwara báyìí o. Àti wọn téèyàn ò lè bá dù ẹ́ ọmọ Yẹrìnsá. Èèyàn yàyà níbo là ń lọ nílé Yẹrìnsá, ẹ jẹ́ ká rí lè Ramoni tó ń fún wa lówó ṣẹ́. Ọ̀gá tí a nìyẹn.
Tó ń sanwó oṣù fún yín.
Fáwọn tó ń ṣiṣẹ́ oṣù.
Lábẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ máa ń fi tọ̀dọ̀ tiyín náà ránṣẹ́ bó ṣe ṣúgúdú ṣúgúdú.
Ọlọ́run á jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀.
Àmọ́ wọn ò tí ì ṣe.
Wọn ò tí ì ṣe o.
Ẹ jẹ́ ń bẹ̀.
Tá a bá torí ẹgbẹ́ olórin kì í kẹ̀yìn síjọba. Àwa ẹgbẹ́ PMAN, ìjọba ò tí ì rí àwa láti bí ọdún 6 yẹn. A ò sì lè kẹ̀yìn sí wọn torí àwọn ni ọ̀gá wa. Ó ṣeé ṣe kó dọ̀la kó jẹ́ pàwọn lẹ́yìn Ọlọ́run mọ́ kọjú gọ́vnà Abdulrahman sí àwa ẹgbẹ́ PMAN. Ṣe mọ̀ pé ẹgbẹ́ yàtọ̀ sí ọlọ́dàn ni? Irú èmi, ìgbà tí mò ń jọba, gọ́vnà ní kó wá fún mi lówó pé àwọn fi ṣe àtìlẹ́yìn oyè tí mò ń jẹ, tí mo sì máa ń dúpẹ́ fún wọn. Ṣùgbọ́n àwa PMAN, gbogbo àpapọ̀ olórin ìpínlẹ̀ Kwara, a sì ń retí wọn pé wọ́n máa ṣe fún wa. So tó túmọ̀ sí pé àwa ò kẹ̀yìn síjọba.
Alhaji Adisa Owala láti ìpínlẹ̀ Kwara, agbádùn yín gan, àbá purọ́ ló kù.
Má. Ẹ ṣé.
Iléeṣẹ́ Drive TV máa ń pe ohun tí mo gbé lọ́wọ́ ẹ̀ ní ohun ojúbà kó má bọ́. A fẹ́ kẹ́ ẹ bá wa ṣàmúlò ohun gbogbo tó wà nínú ẹ̀. A sì fẹ́ kí n tiẹ̀ tó gbé lé yín lọ́wọ́, a fẹ́ kẹ́ ẹ bá wa kọ orin kan láti gbé iléeṣẹ́ Drive TV lárugẹ.
Kẹ́ ẹ fi gbé iléeṣẹ́ Drive TV lárugẹ.
Drive TV, àwa gangan ní tiwa o, ẹ̀yin dẹ̀ ní tiwa. Drive TV, ẹ̀yin ní tiwa o, àwa dẹ̀ ní tí. Because tí mi ṣiṣẹ́ ń bá wa, Iṣẹ́ kan ló bá ń ṣe ni bójú oníṣòwò bá ló jẹ́ ni tó bá ní Drive TV. Ó ń polówó pépà ni ariwo lásán igbe lẹ́nu fẹ́ńdọ̀ o. Bẹ́sẹ̀ ń gbé wa jáde táwa gan fi dèèyàn ńlá. Drive TV, a ò ní sèpè, a ó mọ̀ ṣàdúrà ni. Ọjà ló fẹ́ tà kó wá síbẹ̀. Drive TV kó wá síbẹ̀. Táwa bá polówó ọjà á sì máa ta o. Àwọn náà ń polówó tọ́jà ń tà warawara. Òkúta ò sí nínú iléeṣẹ́ wọn, wá síbẹ̀ wá polówó. Kéde òkú ló fẹ́ ṣe, iléeṣẹ́ ló fẹ́ polówó ní ìwọ sá ti wá síbẹ̀ o. Gbogbo tó bá bá ìpolówó ní Drive TV ńṣe ló mọ̀ já síre, torí pé ire ire ní tiwọn, ire lèmi máa rí.
Ire ní tiwa,
ire làwa máa
rí.
Alhaji Adisa Owala.
Yes ma.
Ẹ bá wa fi ọwọ́ ba ẹ̀bùn yìí kí ẹ sì máa bá wa ṣe àmúlò ẹ̀ lóòrèkóòrè.
Ẹ ṣé mà. Ẹ Drive TV, ẹ ṣé o, torí ẹ̀bùn tó wà ń bí nǹkan téèyàn ò gbọ́dọ̀ mọ́ wò ni. Mi wá ní yọ ojú ẹ̀ síta because àwọn èèyàn ojú wọn máa ń le, wọ́n bá rí nǹkan tó jẹ́ gold bíi wúrà fàdákà, kọ́mọ̀ wọn á tírèsì wa lọ́lé. Àmọ́ wo bí Drive TV nìyẹn o. Tó bá ti ń wo Drive TV, ayọ̀ ní tiẹ̀ máa máa jẹ́.
Àṣẹ.
Gold tó wà ń bí ló máa wá sínú ilé ayé ẹ̀.
Àṣẹ.
Ah, mo tún ti ń sọ, mo ti ń sọ pé gold ló wà ń bẹ̀. Ẹ ṣé, a ó máa rí yín bá o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń jaládùn wa láti àárọ̀, àwa èèyàn yín, ẹ̀yin náà èèyàn wa, nǹkan kan tẹ́ ẹ lè ṣe tó lè dùn mọ́ wa nú jù ni pé kẹ́ ẹ subscribe sí Drive TV, pàápàá jùlọ podcast yìí, Ohun Ojú ń Rí. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment. Nígbà yẹn yóò mọ̀ wá dàbí kóríyá fún àwa náà.
The more you share, the more you gain.
Ẹhẹ́, ẹ kí kó máa lo bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó dúró. Ṣe rí ẹ àlàyé àti àtúpalẹ̀ ní kíkún láti gbọ́ látẹnu Alhaji Adisa Ọ̀wàlàyé. À ń ṣèlérí fún yín pé láìpẹ́ láì jìnnà á tún mú àlejò míì tó pàtàkì láwùjọ wa. Títí ìgbà náà, àtèmi àti yín, ire o. Bọ́lájí Sànúsí lèmi ń jẹ́, Ìyálóde Àjáwà.
Ẹ ṣé fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wá látòórọ̀, fún wíwò tẹ̀ ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Ire la ó jọ máa ṣe pẹ̀lú ara wa, á sì láṣẹ pẹ́pẹ́pẹ́. Orúkọ tèmi ò yí padà, olóyè àgbà nílé Àjáwà, ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi yìí kan náà lẹ máa ń pè ní Ìyá Fáṣọlá, àwọn míì á pè mí lẹ́bùnì torí pé mo dúdú, mi ò pupa bíi Bọ́lájí Sànúsí. Nígbà tá ò tún pàdé, ire kàǹkà.
Drive TV ló ní kí gbogbo yín o, a ó sì kí gbogbo yín one by one.